Máa sùn. Super D. Ẹni bá fẹ́ náwó kò kí sùn. Máa sùn. Ẹni bá sùn kò lè sùn. Máa sùn. Ó yá jí. Máa sùn. Má sùn o. Máa sùn. Ìkàwọ́ ò lásán. Kórí mi dákun gbé mi ga. Kórí inú mi má bà tòde jẹ́. Kẹ́lẹ́dá mi má gbà bọ̀dẹ̀. Ẹni bá fẹ́ náwó kò kí sùn. Máa sùn. Ẹni bá sùn kò lè sùn. Máa sùn. Ó yá jí. Máa sùn. Má sùn o. Máa sùn. Apẹ̀mọ́ lóko ilá, àṣẹ sínú ìlàsà. Òkú ẹ̀mọ́ lẹ́mọ́ lọ. A ò níyàwó èrè tọmọtọmọ ẹ̀ ṣàmì o. A ò níyàwó èrè. Ẹni bá fẹ́ náwó kò kí sùn. Máa sùn. Ẹni bá sùn kò lè sùn. Máa sùn. Ó yá jí.
Àwọn afẹ́ pè wá bá wa gbé ní báyìí báyìí tó lọ lọ.
Má sùn o.
Ta ni mo wá fẹ́ pè báyìí tó bá bá mi gbé báyìí? Tó sùn báyìí ọmọkùnrin. Ooo. Ah, ọmọkùnrin bó ṣe sùn báyìí.
Sakamanje. Ha ha ha. Àwo lọ. Kí ló ṣe bọ̀bọ̀ yìí ná?
Irú béèrè wo ló ń béèrè lọ́wọ́ mi yẹn? Ó bá yàn bí báyìí, ó tún béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe? Ẹ jẹ́ pé bóyá ìwà yẹn gan, ó ti po kẹ́míkà pọ̀.
Ah! Ah! Ọ̀rẹ́ mi ti high. Ó mà ṣe o. Ah.
Orí bóyá náà ta ìwádìí bóyá pélé alákọ̀wé ni ó ti mú wèrè pọ̀ rí lóye sùn jẹ́gẹ́jẹ́gẹ́. Orí ẹ̀wọ̀n mi wà.
Ẹ̀yin méjì bíbá ilẹ̀ wa, kí lẹ́yìn dúró ṣe bíbá? Ẹ rí èèyàn tó sùn, ẹ dúró tì. Ṣé kì í ẹ kì í wúwo tẹlifíṣàn ni tàbẹ́ kì í gbọ́ rédíò? Kò sọ́nà táwọn ọmọ ọ̀sìn tó kì í bá wówó. Gbọ́mọgbọ́mọ lẹ́ni máa jẹ́ o.
Ẹ káàbọ̀.
Ọ ẹ wo bí tó bá fi lè jì, ó máa lò yín ni. Ẹ jẹ́ tán ni mo sọ fún yẹn, kẹ́ ẹ dúró dúró wèrè yìí.
Ẹ kì í àbí ọmọ odó.
Ó fara ìwọ náà farabalẹ̀ ní sùúrù. Ìwọ náà ò tiẹ̀ rí wọn náà, ẹ̀yàn wọ shirt kò bọ́ tí náà wà á ti mọ̀ pé ó ní problem.
Ìjọ yẹ kí wọ́n ti suspect ọgbọ̀n tó lọ ní pé ó lè jẹ́ nǹkan tẹ́gbọ́n yìí mú tó fi ice bíbà àwọn nǹkan ti mú nǹkan tó jọ bẹ́ẹ̀.
Àgbẹ̀ yìí wo ojú má rí bí gbogbo ara ló fún ẹ.
Ẹni bá fẹ́ náwó kò kí sùn. Máa sùn. Ẹni bá sùn kò lè sùn. Máa sùn. Ó yá jí. Máa sùn. Má sùn o. Máa sùn. Ìkàwọ́ ò lásán. Kórí mi dákun gbé mi ga. Kórí inú mi má bà tòde jẹ́.
Tẹ́lẹ̀ ti mọ́ ni. Aago mélòó ni mo fẹ́ débi iṣẹ́? Àwọn wọn ò pè mú láàárọ̀ yìí o. Gbogbo ẹ̀ kàn rí bákan, everywhere kàn wá. Irú burúkú wo ni mo wá sùn báyìí? Ó yọ̀ fi gbogbo ẹ̀. Ó yọ̀ fi gbogbo ẹ̀. Ẹ jẹ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n á lọ sáàkì èèyàn bí iṣẹ́ báyìí. Àwọn yóò máa ní kí àwọn tó wọ́n sọ fún tó mọ́lẹ̀ lọ. Gbogbo ẹ̀ kàn rí bákan náà. Ayé èèyàn mọ̀, ẹ jẹ́ ń lọ wẹ̀. Kí lè máa lọ bí iṣẹ́ jẹ́jẹ́ mi. Ìsìnlẹ̀ wọn máa dé bedroom náà máa ní kinní kan ṣẹlẹ̀.
Fọláṣadé, I'm really very grateful because mi ò believe kí n máa padà báyìí. As beautiful as you are. Ah, báyìí kí n tọ́ ẹ o. Wọ́n ní kan tíyàn bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó ẹnu ewúrẹ́ ò máa tọ́dọ̀ tiẹ̀. Inú mi dùn gidi gan nítorí pé gbogbo àti mo wà lóhùn tí mo ṣiṣẹ́ owó, Láti jẹ́ kí ọjọ́ ọ̀la èmi àti ẹ̀ àti àwọn ọmọ wa dá. Mo ní second thought pé, ah, ṣé máa padà bá ẹ? But inú mi dùn gidi gan wípé mo padà bá ẹ. Mo wá fi àsìkò yìí ṣèlérí fún ẹ. I'm promising you pé kò sí nǹkan tó fẹ́ tí mo lè ṣe fún ẹ. And kò sí condition kankan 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 tó lè ṣẹlẹ̀ tó máa jẹ́ kí n fi ẹ́ sílẹ̀. Torí ó ti dúró tì mí nígbà òjò, nígbà ẹ̀rùn. Ah ah, for like 8 years tí mo fi lọ, ó fẹ́ ọkùnrin mi, obìnrin wo ló lè ṣerú ẹ̀? Inú mi dùn gidi gan.
Ó ṣe díẹ̀ sórí èmi gangan lọ́lọ́pẹ́ yìí ni. Èmi gan ló yẹ kí n máa dúpẹ́ because oríṣiríṣi news là ń gbọ́ nípa àwọn Nigerians tó lọ sí Europe, wípé wọ́n ẹlòmíì máa dọ̀hùn adékòdèrè ni, ẹlòmíì máa níyàwó sọ̀hún, but ìwọ, you came back for me. Ó ṣe gan ni.
Àwọn ò easy lóòótọ́, ṣùgbọ́n ọ̀hún dùn, kò sẹ́ni tó máa débẹ̀ tó máa rántí lè mọ́. Ṣé o rí ikú ṣẹ́jú àwọn náà tó bá dọ̀hún, wọ́n ṣàfẹ́ gbàwé ìgbélu kó tó máa ń kó wọn sáwọn yọ̀yọ̀ yọ̀yọ̀ lọ́tún lọ́sì nìyẹn. Ah, tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, wọ́n á deport wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn bá ti deport. Ní ìsìn wọn wà lẹ́yìn sìn. Ah, after wedding wa, èmi àti ẹ̀ àjọ ń lọ ni o.
Nǹkan tó sọ yẹn náà lèmi náà ṣe fẹ́ sọ, because bó ṣe wá lé ìsìn, mo fẹ́ ká ṣe wedding wa, káyé gbọ́ kọ́rọ̀ mọ́, káwọn èèyàn gan mọ̀ pé Europe lèèyàn kọ́ mi ti dé.
Ọmọ kí mi láì káriwo àti pé lọ́hùn yẹn, wo court wedding, nọ́kàsí wedding, tó bá ti kóyọ̀ méjì mẹ́ta débẹ̀, ó ti tó, wọn ti ṣe wedding nìyẹn. Gbogbo ayẹyẹ tó kù, àkànṣe Thanksgiving, àfi ń dùn àwa nù ni.
Oh God. Ah, mo dẹ̀ ti wá promise àwọn ọ̀rẹ́ mi o. Mo ti promise wọn pé màá máa ṣe party, as in gbogbo wa máa máa show everybody you máa be.
Ó tó bá jẹ́ yẹn ló fẹ́, ó fẹ́ ṣòfò àwọn ọ̀rẹ́ ọkọ̀ ẹ̀ṣẹ̀ tí Europe dé, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe pípẹ́ dẹ̀ ń bọ̀ lọ́nà, jẹ́ ká fà ẹ̀, ká fà á náà, ká yẹ kó mọ̀ náà.
That's better. I love you more. Thank you.
Ah, ìyàwó ìyàwó. Pẹ̀lẹ́ ọkọ mi, báwo ni? Adẹ̀kú palẹ̀mọ́.
Ìpalẹ̀mọ́ ni mà.
Ọlọ́run àbá àmọ́jọ́rò. Ọ̀gá sórí lọ́jọ́ yẹn, wọ́n á gbà ijó mi, ó máa yàtọ̀ lọ́jọ́ yẹn. Pẹ̀lẹ́ ọkọ mi, báwo dẹ̀ ní gbogbo ètò ṣó ń tò?
Ẹ wò mọ́mì, à ń palẹ̀mọ́ gan, à ń gbáradì gan ni. Ah, in fact, tẹ bá rí gbogbo nǹkan tá a ti ṣe yìí, tá a ti.
Àmọ́ o, sórí, no matter bẹ́ẹ̀ ṣe lè gbáradì gbáradì tó, má gbàgbé nǹkan tó ń sọ o. Wọ́n ní ká má pariwo, kára ṣe ní bòńkẹ́lẹ́, ṣùgbọ́n.
Bẹ́ẹ̀ ni mà. Torí ẹ̀ náà ló fi jẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣe náà sìn, ara ń ṣe níwọ̀ntúnwọ̀nsì.
Àná kó tètè sọ fáwọn ẹbí ọkọ ẹ̀ kán tètè dé registry o. Ṣọ́ṣà mọ̀ pé first come first serve ni. Tá a bá pẹ́ débẹ̀, ó túmọ̀ sí pé ó máa pẹ́ wá ká tó kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, báwo dẹ̀ ni aṣọ tó fẹ́ wọ̀ nǹkan, wedding dress ẹ̀?
Oh mọ́mì, ṣé mo pé ẹ̀yin àgbàlẹ̀ máa ń sọ pé ẹni tó bá ń gbéyàwó bọ̀ wá bá
Ẹ kò ga, jẹ́ kí mi ga, torí mi fẹ́ rí aṣọ tí ọmọ mi fẹ́ kó sí lọ́jọ́ yẹn.
Love you, ẹ máa love ẹ.
Ọmọ ta bàtà gbogbo ẹ̀ ń kọ́.
Ọkọ ìyàwó yàwó.
Ó ga jàre, ó ga, ó ga, ó ga.
Àdẹ̀kù gbogbo ètò náà. Ó mọ tí mo rí ṣá, bí ẹnu ìjọ mẹ́ta kan tó ti wá dé yìí, ara ló ti wá bẹ́ẹ̀ láàmú gan.
Irọ́, mo ti dúdú sí ni o. Ah, ọ̀run Olúwa ilé o. Ah, ọ̀run Olúwa ilé, ṣùgbọ́n ilé làbọ̀ sí mi oko. Ah, kò síbi tó dàbí ilé òun lẹ́yẹ fún rẹ̀ ń ké. Èyí tí mo ti dé yìí náà, mo lálàáfíà, ọkàn mi balẹ̀.
Ó jẹ́ rẹ̀, àmọ́ ọ̀rẹ́ òun ṣe nǹkan tó ń dùn mí o.
Kí ni ẹ̀?
Irú ètò ti wedding yẹn tó ń bọ̀ lọ́nà yẹn, ó yẹ kó ti já mi sí gbogbo nǹkan tí mo kàn lè ṣe lórí ẹ̀, débi pé mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwo, kó má kàn wá gbẹrẹ fún bẹ́ẹ̀.
Harris, báwo ló yín sọ báyìí náà? Ah, ah, ṣé mo lè ṣe kankan lẹ́yìn ẹ̀ ni? Wo fúnra ẹ mọ̀ náà. Kó tó ṣẹlẹ̀ rèé, mi ò fẹ́ ṣe kan tó pariwo náà lórí ọ̀rọ̀ ìyàwó yẹn. Registry la fẹ́ lọ. Tá a bá ti lọ sí registry, kó tó kàn máa ṣe Fèmí rè, bá mi pe gbogbo àwọn ọ̀rẹ́ wa, mi kú ní tó pọ̀ náà. After party, àwa máa ṣàmójú ni.
Tó ń sọ nísìn pé gbogbo everything ò fà lé mi lọ́wọ́.
Ẹ nà.
Ẹ̀yin nǹkan tí mo máa rò ni pé ó mọ̀ pọ́ọ̀rọ̀ obìnrin ó ṣe kinní díẹ̀, wọ́n lè máa rò pé bóyá ó mọ orúkọ báyẹn, ká yí mọ́ra wọn kó lè balance.
Fìyàwó mi sílẹ̀, èmi mo níyàwó mi, kan tó bá sọ fún ló máa gbà. Tó ti yé.
Kí máa flow lọ.
Ẹ bá mi sọ fún gbogbo wọn náà.
Ẹ káàsán o.
Ẹ pẹ̀lẹ́ o.
Uncle, mo fẹ́ rí yín ni.
Ṣé kò le o?
Kò sí nǹkan kan.
Èmi náà rèé, ẹ̀yẹ́ ká ríra.
No, mo fẹ́ kó jẹ́ èmi àti yín nìkan ni, ẹ má bínú.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ rèé, ṣẹlẹ̀ ní tó jókòó yìí, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ fún mi, Ẹ máa sọ lójú ẹ̀.
Ok, ẹ̀mí pé mo free àbí? Ẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé ẹ dájọ́ ìyàwó kan sọ́nà tí ẹ fẹ́ ṣe. Kò bá dáa kẹ́ má ṣe é. Tó bá wá jẹ́ pé ó didan kẹ́ ṣe é, kó jẹ́ àárín ẹ̀yin àti ìyàwó yín nìkan. Nítorí pé ẹ̀yin ẹ̀ tí mo wò yìí ó léwu gan.
Ok, kó tẹ́ ẹ sọ tó bá yé mi dáadáa, ẹ̀mí kílẹ̀ pé náà?
Ẹ̀mí Ọlọ́run.
Ẹ̀mí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ẹ ṣé ẹ̀mí Ọlọ́run wà lára tí báyìí mo ṣe ń wò yín?
Ah, ẹ̀mí Ọlọ́run wà lára mi. Ẹ̀yin ò bá ṣe má wo aṣọ tí mo wọ̀, kẹ́ ẹ dẹ̀ má wo look mi. Ọ̀rọ̀ tí mo bá bá yín sọ òun ni kẹ́ gbọ́. Uncle, ẹ má ṣe é tàbí kẹ́ rọra ṣe ní bòńkẹ́lẹ́. Ẹ̀yin ẹ̀ ò dáa o. Àlàáfíà.
Ẹ tiẹ̀ dúró gbowó mọ́tò tí fi ẹ̀. Harris, ìlú ti ń rí bákan lójú mi náà. Ìgbà wo ni mo wọlé tó di báyìí? Ìkọ́ wá bá mi lẹ́gbẹ̀ẹ́ kínní bẹ́ẹ̀ náà, ọmọ wọn wà lọ hospital kínní kan, ìkọ́ náà tún wá, kí ló dé, kí ló lè tó yẹn, format lè tún yàtọ̀. Ìgbà wo làwọn tó jẹ́ pé ilé hall eléyìí náà, alot lè náà, wọ́n ti ṣe dread tó wá síbi tó wá mú format pé mi Ọlọ́run kan wà lára òun ló ń sọ fẹ́mi pé ẹ wedding kémi kan ṣe ń bò kẹlẹ́, rubbish wo nìyẹn? Format eléyìí kò jẹ mí.
Ọ̀rẹ́, ó mọ nǹkan tí mò ń wò nínú nǹkan tó máa ń sọ fún ìgbà ló kọ́kọ́ wọlé dé yẹn, mo kọ́ rò pé àwọn ará ibi tí a máa ń sọ̀rọ̀ ẹ̀ ni, àmọ́ nínú tó wá ń sọ gbẹ̀yẹn, màá fẹ́ ká ṣiṣẹ́ lórí ẹ̀.
Gbàgbé ṣiṣẹ́ lórí kiri eléyìí tí n bá fún lọ́díẹ̀sì òkè, kí ló tó kọ́ fẹ́ tàn mí kúrò bí ó fẹ́ lọ gba nọ́mbà, ó rí pé kò wọ́ọ̀kì ló fi Ọlọ́run wọlé.
Ọ̀rọ̀ tó wá sọ gbẹ̀yìn ni pé ọ̀rọ̀ ẹ̀mí Ọlọ́run yẹn pé nìṣe pé ó ló ń ṣòun tó kò sí kìíní.
Harris kò lórí ẹ eléyìí.
Kẹ́lẹ́ dá mi má gbà bọ̀dẹ̀. Ẹni bá fẹ́ náwó kò kí sùn. Máa sùn. Ẹni bá sùn kò lè sùn. Máa sùn. Ó yá jí. Máa sùn. Má sùn o. Máa sùn. Apẹ̀mọ́ lóko ilá, àṣẹ sínú ìlàsà. Òkú ẹ̀mọ́ lẹ́mọ́ lọ. A ò níyàwó èrè tọmọtọmọ ẹ̀ ṣàmì o. A ò níyàwó.
Ọmọ ìjọba.
Ó ń ṣe ọmọ ìjọba. Èwo ni ọmọ ìjọba, ọmọ ìjọba? Èmi gangan níjọba, èmi máa ń pàṣẹ fáwọn èèyàn ni. Ìjọba máa ń pàṣẹ orílẹ̀-èdè.
Ìjọba. Ìjọba. Jí máa sùn.
Ẹ mọ̀.
Kí ló wà lẹ́jà rẹ̀, ọmọlúwàbí?
Ẹ fún mi lówó, mo fẹ́ lọ jẹun. Wèrè làwọn èèyàn. Ebi ń pa mí látàárọ̀, wọn ò fún mi lówó. Wọ́n kàn jẹ́ kí n kàn máa káàkiri bíi pé wọn ò fún wa lówó.
Fi wá kan jẹ. Gbà kó fi wá kan jẹ náà.
Ẹ fún mi lówó ni mo sọ, èwo ni.
Ṣé pépà ni tí mo fún ẹ yìí ni? Gbà fi wá kan jẹ jàre, ọmọlúwàbí.
Ẹ fún mi ní 200.
Ẹ ṣé 200 ló ń ṣòwò ni?
Ṣé ah, 200.
Ẹ fi wá kan jẹ, ọmọ ìjọba.
Tẹ́sí gba $10 lánàá.
Kí ló ń ṣe?
Ṣé ẹ rò pé mi mọ̀ ni? Ṣé
Pariwo jàre, gbẹ́ni fi wá kan jẹ.
Ẹ ní gbowó mọ́ o. Ẹ ní gbowó mọ́. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ bá tún gba owó, tẹ́ bá tún gba owó ní ayé yín. Mo ti gbọ́. Tẹ́ bá tún gba owó, tẹ́ bá tún gba owó ṣá, bóyá wọ́n fún yín ní ₦1. Èmi àbí?
Irú kìlẹ̀ ní.
Ẹ fún mi lọ́tí o. Ẹ fún mi lọ́tí, mo fẹ́ mọtí o.
Máa gbé bá mi.
Ẹ fún mi lọ́tí.
Àdánwò tápá mi ò lè ká. Bàbá máa gbé bá mi. Àìsàn tápá mi ò lè ká. Bàbá máa gbé bá mi.
Fúnṣọ́, Fúnṣọ́, káàró odò kásù kí lára lè fẹ́ mu látàárọ̀.
Kí ló lè tó ilé Ọ̀gbẹ́ni?
Yà máa lọ
Ọ̀gbẹ́ni, kí ló dé tó ń pẹ́ látẹ̀kàn?
Irọ́, ẹ farabalẹ̀ náà.
Kí ló ṣẹlẹ̀?
Kò ṣe ìyá. Iye mi ti pè ìyàwó mi, ó dẹ̀ sọ fún mi pé òun ṣe ìwẹ̀ tán ni. Ṣó yẹ mi dẹ̀ fẹ́ lọ tẹ́lẹ̀ dé lọ́hùn-ún. Èmi wá ní suggestion kan sìn bí a kì í wọlé, kí n ṣí free, kí n gbé brandy jáde yìí náà, ká fi ṣe ojú báyìí ká tó dán.
Ká tó bẹ̀rẹ̀ sí ní ṣayé. Ẹni máa ṣègbéyàwó àṣekínni.
A ṣe gudugudu méje.
Yàyà mẹ́fà. Ó yá, gbé jáde ká máa ṣayé lọ.
Ah ah, ẹ ti pẹ́ jù náà látàárọ̀. Tẹ́lẹ̀ mọ́ bí tá à ń lọ, tẹ́ ẹ̀ kó dọ̀pọ̀ wà lọ́nà. Why now?
Ẹ wo, ẹ má bínú torí Ọlọ́run. Ṣé ẹ rí ehun, torí pé mo pẹ́ gan, mọ́mì ti fi mí lẹ̀ lọ. Wọ́n dẹ̀ ti pè mí látọ̀hún ní pé hold up yẹn ó pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ tẹ́ bá tiẹ̀ lè ṣe bí tẹ́ bá mọ̀ pé
Ẹ má ẹ mọ̀ kan, ẹ má worry. Ìmọ̀ báyẹn máa wá ṣọ̀tọ̀ tá máa gbà tá máa fi débẹ̀, kò sí problem.
Question yẹn tán òun ló ń pè yí o.
Hello, darling. Hmm? Ta ni ẹ? Kí ló ṣẹlẹ̀? Wèrè kẹ̀. Níbo? Ó fọ aṣọ ìyá. Faṣọ Ṣadé ya. Ah! Ẹ má yẹ kó lọ. Ẹ má yẹ kí wèrè yẹn lọ, mò ń bọ̀, mò ń bọ̀.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wèrè yàtọ̀ Ṣadé. Wèrè kẹ̀ wèrè.
Irú kí lélẹ́yìí? Irú kí lélẹ́yìí? Máa gbé bá mi. Àdánwò tápá mi ò lè ká. Bàbá máa gbé bá mi. Àìsàn tápá mi ò lè ká. Bàbá máa gbé bá mi.
Sùúrù tí mo wá ní.
Àlàáfíà ṣé mo fẹ́ máa fi lè gbà?
Di
Elédùà.
Igi àgùdó kẹfẹ́ mi.
Jọ̀wọ́ mọ́ mi bẹ̀bẹ̀.
Àwọn Ìyálọ́ládé, mi ò ní gbà, mi ò ní gbà o, mi ò ní gbà. Kọ ìyàmọ́ mi tí mo ti fi lé pọtí, tí mo ti fọ̀nà rókà. Olúwa, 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 Ìyálọ́ládé, wàá gbà, wàá gbà níbikíbi tó bá wà, á máa jẹ́ ara mi fún ẹ, mi ò ní gbà ọ́.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò fi bẹ́ẹ̀ yé mi ara mi, nítorí láti àná tí a ti gbé kúrò lọ́sípítù, mo kàn decide láti má sọ nǹkan tí doctor sọ fún mi fún ẹni. Tó mo ti explain everything fún mọ́mísì, wọ́n rẹ̀ ti ní àwọn máa take action lórí ẹ̀, so wọ́n náà máa débi láìpẹ́ láti wá jẹ́ ká lọ sí ibì kan ṣá, torí nǹkan tí doctor sọ ni pé wọ́n ní ká lọ tẹ́sẹ̀ labour nígbà tó response to treatment. Ah, èmi dẹ̀ rò pé téèyàn bá sick, at least hospital should be the next place láti gbé yàn lọ. Now, nǹkan tí mi ń rò lọ́kàn tèmi ni pé èmi wò pé bóyá hospital yẹn ni wọ́n get nǹkan tó ń ṣe ẹ́, bóyá ká change hospital, ká lọ wá àwọn specialist tó lè handle nǹkan tó ń ṣe ẹ́ náà, because tí nǹkan tó ń jẹ́ kó yé mi sí pé tí o bá wà ní advanced country, tí o bá wà ní tí o bá sick, dandan ní kó lọ fẹsẹ̀ lè tọ̀ ni. Well, á tẹ̀lé wọn díẹ̀, but ní tèmi, èmi ò fi taratara believe wọn. Mọ́mì máa dé àlọ́bí tán sọ. Láftà tí mọ́mì bá gbé ẹ lọ síbi tó bá sọ pé àwọn fẹ́ gbé ẹ lọ yẹn, tí ò bá wá sí yàtọ̀, èmi máa wá gbé ẹ lọ sí hospital mi. Táwọn yẹn náà bá tún wá ṣe nǹkan tí ò tẹ́ mi lọ́rùn, máa fly out. You are all I have. I love you so much.
Ó sọ pé dókítà sọ pé ẹ wo rí nǹkan tó ṣe mí. Nǹkan ṣe mí.
Hey, hey, mas don't say it. Hey, hey, Charlie, sorry.
Àìsàn tápá mi ò lè ká. Bàbá máa tẹ̀ bá mi.
Oníṣẹ́ ẹ̀jẹ̀ o, mo ní oníṣẹ́ ẹ̀jẹ̀ wo, oníṣẹ́ ẹ̀jẹ̀ o, mo ní oníṣẹ́ ẹ̀jẹ̀. Gbogbo ṣe lérí lẹ́kà fún mi, gbogbo ẹ̀ náà gbélé wa sọ fún mi, gbogbo ṣe taka sí mi, gbogbo ẹ̀ náà wá sọ fún mi. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó sọ fún mi pé kí n jọ, pé kí n yẹ àjọ fún ẹ, tí mo dẹ̀ sọ díẹ̀ fún ẹ pé mi ò lè yàjọ tó pọ̀ mọ́ mi fẹ́ ṣègbéyàwó o, ibi ìbàlọ́ adúró de fún mi, ibi ìbàlọ́ dúró sí fún mi, àbí wọ́n wá lọ sọ ọmọ mi mọ́lẹ̀, wọ́ lọ́ọ́ tó lọ mi sílẹ̀. Ibikíbi tó bá dé Ṣadé mọ́, mo ní kó lọ tú sílẹ̀. Ìwọ lórí burúkú, ìyá òṣì, ìyá jẹ yìí. Kí ló pariwo? Ah, mi ò tẹ́tí ìpariwo. Ṣé gbogbo ará àdúgbò ni màá pèlè ẹ lórí? Wọ́n jẹ́ kó yọ wípé àjẹ́ ni ẹ. Tó ọmọ mi sílẹ̀ o. Ah, tí bá tún padà wá tó ọmọ mi sílẹ̀, ah, ilẹ̀ á ga jù ẹ lọ. Ìwọ olórí burúkú, àjẹ́ ọ̀rẹ́ ìwọ ọ̀rẹ́ ìwọ tó bá tún sọ mi, máa dìgbàjú lu ẹ, máa dìgbàjú lu ẹ. Tó mi sílẹ̀, àjẹ́ òṣì, olórí burúkú máa ṣàǹfààní. Ìyá àjẹ́ òṣì.
Mi mọ kọ́kọ́ lọ́mọ mo ọ̀daràn.
Oya jí. Máa sùn wó. Máa sùn. Apẹ̀mọ́ lóko ilá, àṣẹ sínú ìlàsà. Òkú ẹ̀mọ́ lẹ́mọ́ lọ. A ò níyàwó èrè tọmọtọmọ ẹ̀ ṣàmì o. A ò níyàwó èrè. Ẹni bá fẹ́ náwó kò kí sùn.
Ọmọ ìjọba, wọn máa bá wọn sí ìdí àbòsí o. Ìjọba. Èmi gangan, ìjọba máa ń pàṣẹ ni. Èmi máa ń pàṣẹ fún yàn ni. Èmi máa ń sọ nǹkan.
Sóòtọ̀ ọbọ̀ mi lọ yàn ni.
Sọ́yàn ni.
Fóòmù ni.
Ló wá jí.
Má sùn. Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́?
Ebi ń pa mí.
Ebi ń pa ẹ́. Gàrí kankan tí mo fún ẹ lánàá nǹkan, kí ló fi ṣe?
Ó ti tán.
Ó ti jẹ́ tán. Kò sí gàrí mọ́. Èmi ò lè máa fara ṣòfò. O ò wúlò fún mi, o ò wúlò fún ìjọba. Máa lọ.
Èmi wúlò.
Níbo?
Èmi lè fẹ́ fara ṣòfò fún. Mọ̀mọ́, ẹnì ṣonú ilé.
Láti ṣe.
Ẹ jẹ́ àlọ́ tẹra wa.
Kò sí kọ́kọ́ kúrò ní ṣọ́ọ̀bù mi. Ẹ
Ṣé bẹ́ẹ̀ lè fara ṣòfò? Ẹ fún mi gàrí, mo fẹ́ lọ.
Kò sí gàrí.
Mo fẹ́ dáná, ẹ fún mi gàrí.
Kò sí gàrí, kò sí gàrí. Ọmọ ìjọba kúrò bí.
Ẹ ajé ò ní wá o.
Kí ni?
Ebi ń pè mí.
Mo ní kò sí gàrí.
Jí.
Kí ni eléyìí ti sùn tipẹ́? Ó ti sùn.
Jí.
Wọ́n má sùn, tó bá dẹ̀ fẹ́ sùn kó sùn lọ, kò sí nǹkan tó kàn mí. Ẹgbẹ́ mi o.
Jí. Jí sẹ́.
Ẹni bá fẹ́ náwó kò kí n sùn. Máa sùn. Ẹni bá sùn kò lè sùn. Máa sùn. Ó yá jí. Máa sùn. Má sùn o. Máa sùn. Ìkàwọ́ lásán. Kórí mi dákun gbé mi ga. Kórí inú mi má bà tòde jẹ́. Kẹ́lẹ́dá mi má gbà bọ̀dẹ̀. Ẹni bá fẹ́ náwó kò kí n sùn. Máa sùn. Ẹni bá sùn kò lè sùn. Máa sùn. Ó yá jí. Máa sùn. Má sùn o.
Ṣadé, kí ló dé? Má fi mí lẹ̀ lọ. Má fi mí lẹ̀ lọ. Ọjọ́ òní. Ìyàwó mi ni. Ìyàwó mi ni. Ìyàwó mi ni.
Òkú ẹ̀ mọ́ lẹ́mọ́ lọ. A ò níyàwó èrè tọmọtọmọ ẹ̀ ṣàmì o. A ò níyàwó èrè. Ẹni bá fẹ́ náwó kò kí n sùn.
Sóde sódẹ́rẹ́. Ọ̀kànràn sóde sódẹ́rẹ́ adáfósùlẹ̀yọ̀ tí ń ṣayá àgbọ̀nmìrègún, ó ń to gbọ̀gbàrùn, ó ń tiraka àti ǹdé ọ̀nà ọ̀ka ńlẹ̀ ẹ̀bọ ni kó wá ṣe ríru ẹ̀bọ amágbéni àtètè kẹ́sọ̀ àgbènìyàn ẹ̀wà bánilárùṣẹ́ ogun àrùṣẹ́ ogun là bánilẹ́sẹ̀ omi ìyá ọmọ.
Bàbá.
Ṣe rí wèrè tẹ́ ẹ ní ó gbọ́n aṣọ ya mọ́mọdé yìí la?
Bẹ́ẹ̀ni.
Wèrè tẹ́ ẹ ló nà àfi kárí wèrè ọ̀hún kára rẹ̀ ò tó lè san.
Bàbá, kárí wèrè.
Bẹ́ẹ̀ni.
Ibo la mọ̀ tá a ti máa rí wèrè, bàbá? Tẹ̀lé mọ̀ pé wèrè ò kí ń jókòó síbì kan, wọ́n máa ń rìn kiri ni. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ṣé kò sí nǹkan míì tẹ́ lè ṣe fún wa ni? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, má jẹ́ kí n fojú sunkún ọmọ, ẹ jọ̀ọ́.
Kò sóhun tá a lè ṣe láì rí wèrè yìí toró ní ṣe pẹ̀lú ohun tí ń ṣe yìí.
Bàbá, nǹkan tẹ̀ ń jẹ́ kó yé mi sìn ni pé àfi ká rí wèrè yẹn kí ara ìyàwó mi tó lè yá.
Bẹ́ẹ̀ni.
A máa rí. Torí wọ́n ti jẹ́ kó yé mi pé ẹ mọ́mì, wọ́n jẹ́ kó yé mi ládùúgbò yẹn náà tó ti yá láṣọ yẹn náà ló wà. Ẹ wá fi èmi àti ẹ̀ sílẹ̀. Máa wá kan gangan ni bóyá kí n gbé kọ́kọ́ lọ́rùn kàbí kí n háyà àwọn boys kan dé kan gbé débi orí dandan.
Wá kan ẹ jẹ́ kí kúkú tẹ̀lé lọ kájọ lọ wá.
Ẹ má tẹ̀lé mi o. Ẹ fi èmi àti ẹ lẹ̀ máa wá rí kódà kó jẹ́ kí n gbé fúnra mi máa gbé débi.
Ìwọ nìkan kọ́, àjọ máa wà ní.
Èyí ni ká ṣe báyìí.
Ìyẹn ni ká ṣe báyìí.
Kò gbọ́dọ̀ pẹ́.
Òun wá kọ́ bàbá.
Ẹ jẹ́ kó wà bí.
Jẹ́ kí n fílẹ̀ bí.
Èmi ò mọ retí yín ni. Ìwọ ọwọ́ ìpẹ́ ní sà kékeré.
Ẹ jọ̀wọ́, ẹ ṣáà máa bá a lo kọ̀ọ̀kan fún
Ẹ tètè tẹkọ̀ létí, ẹ tẹkọ̀ létí.
Ẹlẹ́dàá.
Fúnṣọ́, ṣé mi sọ fún ẹ? Mo sọ fún ẹ, bàbá Amẹ́ríkà. Ṣé mo sọ fún ẹ àbí mi sọ fún ẹ? Mo sọ fún ẹ wípé ìdálù níṣèlú ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́.
Èmi mo sọ fún ẹ pé nílẹ̀ Yorùbá, bí yàn bá máa ṣègbéyàwó, àfi ká ta ká tọ̀, tá a bá tọ̀ adẹ̀rùn nídìí. Òun ló délẹ̀ yìí o. Mo sọ fún ẹ pé àfi kó o fẹsẹ̀ ilé ìtọ́ka tó ṣègbéyàwó nílẹ̀ Yorùbá onírárá. Òun ló ṣẹlẹ̀ yìí o. Kí ló fẹ́ ká ṣe?
Ẹnjìníà.
Mo ń gbọ́ ẹ.
Ó sọ fún mi lóòótọ́, ṣùgbọ́n mi believe pé ibi tí ìlú dẹ̀ lajú dé, mo nífẹ̀ẹ́ ìyàwó mi, ó dẹ̀ nífẹ̀ẹ́ mi gidi gan. Ẹ̀rù ló ń bà mí tí wọ́n bá tójú lé kiri, ọlọ́mọ ayẹ kíyan rírí kúrì, tó bá lọ gbégbé kúgbé léèyàn lọ́wọ́ ńkọ́, tó lọ sọ àsọtẹ́lẹ̀ burúkú sínú ayé yàn. Nǹkan tó jẹ́ kí mi rò pé kò necessary nìyẹn. But now, ẹsẹ̀ létí mi ìfẹ́ fi tọ̀ níbẹ̀rẹ̀, ó máa lápadà sí i. Ìtò wá yà mí lẹ́nu jù, tó jọ mí lójú jù láyé ni wípé Ṣadé, ṣebí tí wèrè bá yàrá láṣọ, ṣe bá dẹ̀ change ewé ẹ̀, adé ṣe wọn ta fẹ́ ṣe. Àti gbáyẹ̀ ni Ṣadé ò ti ní gbádùn kankan. Wọ́n máa ṣe wádìí ẹ̀ tí lọ hospital. Ẹsẹ̀ lé tí mo wá sá fún náà làá fi tọ̀. Nǹkan tí bàbá yẹn wá ń jẹ́ kó yé wá ń sìn ni wípé àfi tá a bá fojú kan wèrè. Ojú gbà mí with my status kí n máa wá wèrè kiri. Gbà mí, gbà mí.
Àfi kó wà.
Ẹnjìnà, gbà mí.
Ọ Fúnṣọ́, jẹ́ ń sọ kinní kan fún ẹ. Àfi tó wọ́n ní tó bá kọ wájú sí ẹ kó o ta, tó bá kẹ̀yìn sí ẹ kó o ta, tó bá kú wọ́n nìkan, Fúnṣọ́, kó o tẹ̀rọ rẹ̀ pa.
Mo ti ń tún èrò ara mi pa báyìí o.
Ẹ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ náà nìwọ náà ti gbọ́ yẹn, òun ló ti gbọ́ yẹn.
But má bínú. Because wọ́n ní ọ̀rọ̀ òkèrè tí ó bá lè kàn ó máa ń dín. Bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn, ó yà mí lẹ́nu. Ìwọ tí wọ́n wà ń bẹ̀, explain fún mi, báwo gangan ló ṣe ṣẹlẹ̀ gangan?
Wọ́n ló nà tó jẹ́ pé ó fa gbogbo aṣọ ẹ̀yà ni, ó nà tó dá ó wùn gbogbo ara ẹ̀ pátápátá ni. Ah, ó burú gan o.
Wèrè ó nà ìyàwó lọ́jọ́ gbéyàwó.
Ó nà gidi. Bàtà àgọ́ máa dé yẹn báyà wa gan kọ́ ha ni.
Ah, iṣẹ́ ayé rè o. Wèrè náà ìyàwó lọ́jọ́ gbéyàwó.
Wo bí nǹkan tó tún wá ṣẹlẹ̀ ni pé wọ́n tún wá gbé ọmọ yẹn, aṣá tiraka àgbé lọ sí hospital. Gbàtà gbé débẹ̀, dókítà ṣá gbìyànjú, ó gbìyànjú gbogbo agbára ẹ̀ lọ́tún lọ́sì. Àwọn àgbàlagbà kan tó wà wà bẹ́ẹ̀ náà wá fi òye sọ̀rọ̀. Wọ́n ní nǹkan tó ń ṣọmọ yìí kò ń ṣojú lásán o. Wọ́n ní kọ̀rọ̀ hospital kò kàn rárá pé ká fẹsẹ̀ lè tọ̀. Bá a ṣe gbéyàwó rẹ̀ wá dé ọ̀dọ̀ bàbá Yẹ̀mí wò nìyẹn náà, bá ń jẹ́ kó dé mọ̀ fún wa pé nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yìí, àfi ká wá wèrè yẹn kàn.
Kán lọ wá wèrè.
Pé tá a bá ti wá wèrè yẹn kàn, lọ̀rẹ́ wa máa tó ní solution sí gbèsè ayé ẹ̀, níyàwó rẹ̀ wa náà tó máa ní solution sí gbèsè ayé ẹ̀.
Ẹ sorry, ṣé wèrè tó nà gangan àbí ẹni wèrè?
Kì í ṣe ní wèrè, wèrè yẹn gangan gan.
Tó nà gangan.
Wọ́n tẹ̀ lọ láṣà kan tó máa ń dà wọ́n á ní má sùn jí, má sùn jí. Wọ́n ní slang tó máa ń sọ ń tiẹ̀ nìyẹn.
Yìí kí ni nǹkan tí àwa ọ̀rẹ́ fẹ́ fi help ọ̀rẹ́ wa báyìí?
Mo ta fẹ́ fi help ẹ̀ òjìnà wọn láfi tá a bá wá wèrè yẹn kàn.
Kábà wá wèrè.
Ìwọ náà, iṣẹ́ ti dé fún wọn náà báyìí, iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, àfi kájọ wá wèrè yẹn náà ni. Tá a bá ti jọ rí báyìí, ọ̀rẹ́ wa rí solution nìyẹn.
Wèrè la máa pè. Ẹ ò mọ kó tó tẹ̀ ṣẹlẹ̀ náà. Gbogbo àwọn àlá tèmi tẹ̀ ńlá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Aláwo ló ńlá ó débi ọ̀rọ̀ ká ẹ̀pọ̀ rẹ̀ wá ká kíní wá dípò ńlá là.
Ó ń jẹ́ kẹ́rù wèrè bá mi, but àwọn máa ṣàṣe náà ni ọ̀rẹ́ wa ni.
Dandan ni ìdólè ni.
Ohun tó máa ṣe fún mi rè, make sure pé o wà at alert.
Ok.
Anytime, any day tí mo bá ti rí ẹni tí ó jọ wèrè yẹ, máa pè ẹ́ lórí aago, máa pè ẹ́, máa máa ṣọ́ kó tó sá lọ, máa máa pè ẹ́. Ẹni wí ẹ̀ ṣáà wà at alert anytime, any day, máa pè ẹ́ láago torí mi lè súnmọ́ wèrè.
Àwọn mo máa sọ slang kan, máa sùn àbí kí ló tẹ̀ máa lọ sọ.
Problem.
Wo bí bó tiẹ̀ ṣe wà iná tí wọn náà bá tiẹ̀ kọ́kọ́ rí, kó jẹ́ wọ́n lọ́kọ́kọ́ sọ pé kó rí i, tó bá ti kọ́kọ́ bù so báyìí tó dì mú pè mí.
Kí n rá wèrè mu.
Mo ti dé tán.
Kò lè pọ̀.
Kí ló dé?
Kò lè work. Ó máa wọ́n tó máa ṣẹlẹ̀ ní a pè ẹ́ lórí aago, wà á dé àwọn bá ṣe máa rí.
Bọ́ tó bá rìn, ìwọ náà máa kó ọkùnrin o.
Wèrè náà ìyàwó ní ọjọ́ ìgbéyàwó. Máa pè ẹ́ lórí aago, máa kọ́ make sure pé mò ń tẹ̀lé gbogbo tó bá ń lọ.
Tí wọn náà bá ń lọ, máa gbìyànjú láti máa tó bá ń káàkiri, máa mú kún dání. Yóò ti yé.
Lizzy, ọ̀rọ̀ ẹ ṣojú ẹ̀, ṣàánú mi, gbà mí kalẹ̀ àti ń pọ̀rọ̀ ẹ lówó ti laronú. Wọ́n lójú ẹ ní wèrè ṣe yàṣọ mọ́ ìyàwó mi lára. Wọ́n dẹ̀ ládùúgbò ló ń rìn kiri sí. Ṣé ò bá mi kó fi rí ẹ nítorí àti ń pọ̀rọ̀ ẹ lówó ti laronú.
Ó ṣojú mi lóòótọ́, bọ̀ látọjọ́ yẹn mi ì tí ì fojú rí wèrè yẹn. In fact gan, mo fún àwọn guys ní street lówó pé tán bá bá mi rí, kán bá mú un, but àtọjọ́ yẹn wọn ò rí ebẹ́ lèmi náà fojú rí.
Ṣé rí advice kan tí mo wá fẹ́ fún yín nísìnyí ni pé bí ẹbí mi náà ṣe fún wọn lówó tó ń bá mi wá yẹn, kẹ́yìn náà kẹ́ ẹ fún wọn change díẹ̀. Tẹ́ bá fún wọn, wọ́n tún máa lè ṣiṣẹ́ yẹn dáadáa, wọ́n á lè bá wa wá jáde.
Ó mọ ọtún ṣẹlẹ̀. Help kan tó máa ṣe fẹ́mi rẹ̀. Tí o bá ti kó fèrè wèrè ẹ anywhere, pè mí. Kódà tẹ́ ń bá rí sí máa bùsùn ni máa gbé kọ́kọ́ lọ́rùn débi tí mo lọ.
A ẹ̀ lè dàgbé.
Kí ló ń sọ? Kí ló fẹ́ láṣà pé lè dààmú ọkùnrin kọ́ ọkùnrin lèmi ṣé tọ́lọ́ ya wèrè yẹn ni pé kí wọ́n fi yẹn lẹ̀.
A máa pe àwọn guys yẹn náà ló máa bá wa ṣe.
Bó iṣẹ́ yẹn náà ni màá ṣe ìjọ òun fi Ọlọ́run bàbẹ̀.
Ẹ ní problem pẹ̀lú Okay sir.
Ó ṣe díẹ̀.
All right sir, kẹ́ take care sir. Ah.
Ẹni bá fẹ́ náwó kò kí sùn. Máa sùn. Ẹni bá sùn kò lè sùn.
Jí.
Máa sùn. Ó yá jí.
Jísẹ̀. Mo ní o jí gbẹ́sẹ̀ jí.
Máa sùn. Ìkàwọ́ lásán. Kórí mi dákun gbé mi ga. Kórí inú mi má bà tòde jẹ́.
Kí ló dé tó yẹ ká tó mi?
Kẹ́lẹ́dá mi má gbà bọ̀dé.
Irú àrífín burúkú wo lè ṣe ó mọ̀ pé èmi ìjọba ni?
Ẹni bá fẹ́ náwó kò kí sùn.
Èèyàn máa ń bá dọ́gbadọ́gba.
Ẹni bá sùn kò lè sùn.
Tó jẹ́ èèyàn máa ń bá dọ́gba, èèyàn máa ń bá dọ́gba ni.
Ó yá jí.
Eléyìí kú, ó tẹríba fún mi, ìwọ wá dúró, ó bá mi dọ́gba. Ṣé ó ṣe máa tó fún ìjọba tó
Àṣẹ sínú ìlà. Òkú ẹ̀mọ́
Ah! Bí o bá lè sọ̀rọ̀, ẹ máa ní kinní kan sí. Jí!
A ò ní àwèrè tọmọtọmọ ẹ̀
Mo ní o jí sẹ̀ jí.
A ò ní àwèrè. Ẹni bá fẹ́ náwó kò kí sùn. Máa sùn. Ẹni bá sùn kò lè sùn. Máa sùn. Ó yá jí. Máa sùn. Má sùn o. Máa sùn. Ìkàwọ́ lásán. Kórí mi dákun gbé mi ga. Kórí inú mi má bà tòde jẹ́. Kẹ́lẹ́dá mi má gbà bọ̀dé. Ẹni bá fẹ́ náwó kò kí sùn. Máa sùn. Ẹni bá sùn kò lè sùn. Máa sùn.
Kí ni àtọ̀ àwa méjì?
Ó yá jí. Máa sùn. Má sùn o. Máa sùn. Apẹ̀mọ́ lóko ilá àṣẹ sínú ìlà.
Ọmọ orí tiẹ̀ ti ń fún ẹ.
Òkú ẹ̀ mọ́ lẹ́mọ́ lọ.
Yóò ti ẹ̀ rí ṣé bá dùgbò náà ló ń wà
A ò ní àwèrè tọmọtọmọ ẹ̀ ṣàmì o.
Orí eléyìí.
A ò ní àwèrè. Ẹni bá fẹ́ náwó kò kí sùn. Ẹni bá sùn kò lè sùn.
Ọlọ́run ọba yìí, wèrè ló fẹ́ sọ èmi náà di wèrè báyìí.
Ẹ̀gbọ́n ẹ̀ ní dìwèrè lórúkọ Jésù.
Àmín. Gbà mí ṣàánú, ó ṣàmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí mi.
Mo mọ̀ ẹ̀gbọ́n mi, tí bá sọ pé mi ìgbọ́ irọ́ mo pa, mo mọ̀, mo mọ̀.
Àtijọ́ ènìyàn mi ti wọ̀. Solution dẹ̀ ni pé wọ́n ní kí n lọ wá wèrè yẹn wá, pé tí n bá ti rí àyà mi ò lè yá, ó ní mo wá kiri báyìí ní òrùn.
Ṣé fábílì yìí ni ẹ wá wèrè kiri? Ẹ mọ personality yín gbòòrò ni wèrè wọlé ń wá kiri. Ẹ tó gbé tó bá wà gọ́ ṣe wà, èmi gan ń wà ni tí n bá ti mú àfẹ́ pa ni.
Lumi má pa ò ṣe solution sí kára ìyàwó mi yà kankan nìyẹn. Má pa ah ah, nǹkan tó ṣẹlẹ̀ rí, tẹ bá ti wá rí kò yẹ, tẹ bá ṣàtìlẹ́yìn kí mi mọ̀ o, any amount kọ́ àwọn boys jọ, any amount ó mọ̀ mí náà, máa sọ máa sọ ẹ ṣáà kémi rí kí solution ẹ bá ti wá dé tààrà ìyàwó mi ti yá, ẹ lè pa tó lè dàmí láàmú jù.
Ẹ kẹ́ mi dábẹ̀ tẹ̀, tí ma dábẹ̀ tẹ̀ fáwọn boys lẹ́ máa wà kẹ́ ẹni tí tẹ́ bá ń wá ẹ máa rí, tó bá kójọ mọ̀ kókó lẹ̀ ń wá, tó bá ti láwọ́ lọ ẹ máa rí.
Ah, lómi mi ṣògo o, ah, irọ́, wèrè lèmi fẹ́ báyìí, wèrè gangan ló important ẹ tí tó yaṣọ ọmọ ìyàwó mi lọ kó ṣe wèrè mi o.
Mo mọ alámárí.
Ẹ kò sí wàhálà.
Ẹ farabalẹ̀ máa rí. Bólẹ̀ wá ń dà lọ báyìí.
Ó náà mo wá kiri.
Ẹ má padà sílé. Ẹ lè máa rìn kiri kẹ́ máa wá wèrè kiri pẹ̀lú personality yín, kẹ́lẹ́ wá wèrè kiri gbogbo àdúgbò. Kí ni káwọn èèyàn sọ?
Sórí pẹ̀lú ìtì pẹ̀lú gbogbo ẹ̀ kan tó kàn ṣe mí kàn wá bí kan tó tutù kí n ṣàǹkọ sára ó mọ̀.
Ẹ jẹ́ àdọ́dọ̀ yàrá kí n.
Irọ́, máa jà lọ bẹ̀, hòtẹ́ẹ̀ kan wà mẹ́, ọtí wọ́n kàn wọ́n náà máa sàn.
Ó máa ń tutù.
Ẹ ice cube kọ́ kó sí nǹkan tó yẹ mí nìyẹn, tó yẹ mí.
Kò sí pé.
Àyà kákìkẹ́ hòtẹ́ẹ̀ yẹn ló máa pè mí, AC yẹn máa tì.
Máa bọ̀, èmi ti dé bíbá ìjáde.
Ẹni bá fẹ́ náwó
Ẹ má pẹ́, má pẹ́, má pẹ́ gbà yẹn.
Má jẹ́ kọ́lọ́kadà alẹ́ mọ́lẹ̀ o, díẹ̀ díẹ̀ o.
Ok.
Ọ̀gbẹ́ni, o ti débi tán already.
Àmọ́ ti súnmọ́ tòsí nígbà tó fi ń pè mí yẹn.
Àbá má gbé mọ́ ngbà yẹn.
Èmi ò mọ ọmọ pé ó máa ń dá ńgbà mi tó bá pèèyàn bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ wọ́n fẹ́ ṣèyàn jábà, tó bá pèèyàn tó bá ń wọ ẹni yẹn lọ́kàn báyìí, kéèyàn gbé kọ̀ yẹn, ó máa ń ní mí nì.
It's true, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni.
Báwo wá ní pípè tó pè mí yẹn bọ́ sí pàjáwìrì fún mi, kí ló ṣẹlẹ̀?
Wá, nǹkan tí mo torí ẹ̀ pè ẹ́, congratulations.
Ah, àdúpẹ́ fọlọ́.
A kú oríire, ìpè oríire ni mo pè ẹ́ sí.
Kí ló ṣẹlẹ̀? Ta ló jẹ owó?
Ah, àti ẹ̀jẹ̀ o, ṣùgbọ́n nǹkan tó ń dùnnú mi jù ni wípé true mi gangan lóríire yẹn fi dé.
Akóríire lẹ́kọ̀ọ́ sí bí tiẹ̀ tí mọ̀.
Wèrè tó faṣọ ìyàwó ọ̀rẹ́ wa ya lọ́jọ́ wedding, mo ti rí.
O ti rí wèrè yẹn? Ah, jẹ́ wá pè ọ̀rẹ́ wa.
Má ti pè.
Jẹ́ wá pè ọ̀rẹ́ wa.
Gbọ́ tèmi náà. N tó kàn kún sí ni pé bá ṣe máa lọ síbẹ̀ ká tiẹ̀ wọn kọ́kọ́ mú wèrè náà, ìgbà yẹn ni kò jẹ́ ká fi ṣe surprise fọ́rẹ́ wa.
Ó dẹ̀ dà bẹ́ẹ̀. A mọ̀ pé àwọn ọ̀rẹ́ tóun ni wọ́n ń ṣiṣẹ́ fóun gan.
Inú èmi gan dùn, inú èmi gan dùn. Àṣẹ gbogbo táwọn ń wá lọ yẹn kọ́ ló wà, Láfẹnwá ló wà.
Láfẹnwá.
Láfẹnwá ni wèrè wà.
Láfẹnwá lọ́ba dáńbì báyìí.
Ó tán, àwa ń káàkiri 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 à ń dààmú last joy. O tiẹ̀ ní báwo mo ṣe mọ̀, mo kàn tiẹ̀ kàn ń lọ jẹ́jẹ́ ni. Bí mo ṣe rí wèrè yẹn nìyẹn, táwọn èèyàn sáà ń sá lọ káàkiri, kí ló ṣẹlẹ̀? Ó ti lu kọ̀ǹdọ́tọ̀ kan, ó ti fa gbogbo aṣọ ẹ̀ ya, ó ṣe gbogbo ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí í pariwo, "Ah, má gọ́ ni o, ó ti faṣọ ya mọ́ lẹ́rùn o, má gọ́ ti faṣọ ya mọ́ ní, ah ah ah, má gọ́ faṣọ ya." Mo dẹ̀ rántí pé ó faṣọ wedding ìyàwó ọ̀rẹ́ wa ya. Ah, ó tán.
Jọ kúrò jàre o, máa gọ ìta ló bẹ́ẹ̀ sọ̀rọ̀, má gọ̀ ṣe má gọ̀ lẹ́ mo bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Má gọ̀, má gọ̀ tí.
Má sùn jí.
Má sùn.
Lórúkọ wèrè yẹn ń jẹ́, ta ló bẹ́ẹ̀ sọ̀rọ̀ má gọ̀?
Má gọ̀, má sùn. Ah, ṣe.
Má gọ̀ tí wọ́n ń sọ yìí, wèrè kan jẹ́ má gọ̀ lóòótọ́, Ọ̀dẹ́dá ló wà, ìyẹn tún ya wèrè bí, ah, ìyẹn tún sinmi gan-an.
Ó mọ tó ti wá ṣẹlẹ̀ tó jẹ́ kí kíní ẹ dàrú mọ́ mi lójú. Because tó bá sọ fún yẹn gbà aláyé má sùn, aláyé má gọ̀, ó jọra wọn, because it's like bíi pé ẹ má nà gẹ̀rẹ̀, understand? So kan mí nìkan náà ní méjèèjì ni. Àbí òun náà ń pè bẹ́ẹ̀ kó má lọ gbé síra wọn o.
Òun kọ́ o. Ah, tó bá tún mọ, tó bá rí má gọ̀ yẹn, ó ya wèrè gan. Àní yẹn kọ́ àdè màmá abẹ́sọ̀ àtún máa jiyàn kí eléyìí ó dàgà, ó ya ẹ̀yẹ gbìgà dọ́jà báyìí, ó gbá gàrí yẹn ń pa báyìí, ó tún dé ponu, ó da gbogbo, ó da gbogbo ara ni, ah, ó tún ti dé o, má gọ̀ bẹ́ẹ̀ rẹ o.
Báwo ni wọ́n ṣe mọ territory wọn?
Ah, èmi kọ̀ kọjá ń bẹ̀ ni, mo kọ̀ kọjá wo bí ìkan tó wà o, yéé ṣáì ṣàpọ̀n ló wà, ó máa ń sáì kiri ojú títì báyìí ni, tí wèrè yẹn bá gùn báyìí, á sáì síwájú gíláàsì mọ́tò.
Inú ìlú ìgan àṣẹ́fò.
Tó bá dẹ̀ ṣe ń gbà mí, ó lè fọ́ gíláàsì mọ́tò. Ṣàpọ̀n bí nìyẹn wà.
Ó rí ẹ̀mọ yẹn náà.
Ah ah, dáadáa.
Ó mọ wèrè gan o.
Wo ìkan tó wà o ní sáìdì ibi ẹnu gádà yẹn, ìyá Sàkà.
Kò tún mọ ìyá Sàká.
Ah, obìnrin nìyẹn o, ìyẹn tún ya wèrè gan.
Jọ̀ọ́ má bínú, jẹ́ n béèrè question kan. Ṣé daddy yín ń wo wèrè ni, àbí bóyá bí àbúrò daddy yín àbẹ́gbọ̀n wọn kan wà tí wọ́n ń ṣiṣẹ́ ní, àbí ẹ lọ wo bóyá èèyàn yín kan ya wèrè rí tẹ́ lọ wò lọ́gbà wèrè, àbí kí ló ṣẹlẹ̀ tó fi mọ́ wèrè gan?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé kí nǹkan dẹ̀ ṣojú yàn kí wọ́n má lè sọ? Mo rìn kọjá lásìkò yẹn ni.
Ok, o ní nǹkan kan ṣe pẹ̀lú wèrè, o tán mọ́ wèrè rárá.
Mo sọ̀rọ̀ ẹ̀mí tí mi mọ orúkọ ẹ̀ bọ̀, tí wèrè kan bá ti ṣe wèrè lójú èèyàn báyìí, memory ni ó máa six bẹ́ẹ̀ ni ó máa six. Bá a ṣe máa wá máa sùn yẹn gangan ló ṣe kókó.
Ṣùgbọ́n nǹkan tí mo kàn mọ́ ni pé bó ṣe wà yìí sìn, o ti mọ gbogbo wèrè ìlú ìtàn yẹn, o lè rántí orúkọ àwọn ọ̀rẹ́ ẹ̀ gan mọ́, àwọn wèrè ló máa rántí jù. Wẹ́ẹ́ kò sí problem, ìwọ náà ló máa ṣiṣẹ́ yẹn.
Ká ṣàjọrí.
Níwọ̀n tó tiẹ̀ ti dá gbogbo wèrè mọ́ yẹn.
Torí kọ́rẹ́ wálé lálàáfíà, nǹkan tí mo fẹ́ jẹ́ kó yí ẹ nìyẹn.
Ìwọ gan tó ti mọ̀ wọ́n yẹn gan, ó lè relate mọ́ wọn dáadáa tí wàá fi ìwọ gan lè múra bí wèrè, so àkàndẹ̀ fi tàn wọ́n wá sí ó tàn.
Má gọ̀ yàtọ̀ sí má sùn. Má sùn jí, don't sleep. Má sùn jí. Má gọ̀ ni pé ẹni tí ó gọ̀ nǹkan tó ti yẹ, ah, má gọ̀, ẹ̀hẹ́n, ọ̀tọ̀ọ̀tọ̀ ni tó ti yẹ. Má gọ̀, má sùn, ẹ̀ jí, má sùn, má gọ̀. Ẹni tó gọ̀ àjà ló ń gbé, ìyẹn yàtọ̀ ọ̀tọ̀ síra wọn. Ẹ̀ ẹ̀ jẹ́ nìyẹn.
Ah, wẹ́.
Ẹ̀gbọ́n wa ni.
Tọ́lá kan àwọn ṣe pé owó ìyá kó wá fún ẹ ní bí à ń bẹ̀.
Tó ti yé.
But kí la máa sọ fún ọ̀rẹ́ wa yẹn báyìí?
A dẹ̀ ti sọ fún.
O ti sọ fún. Kí ló máa ṣẹlẹ̀? Kí la máa sọ fún?
Ẹni tá a fi sọ pàdé gún náà la máa sọ pàdé ògùn.
Inú ẹ̀dẹ̀ ti máa dùn nígbà tó sọ fún yẹn.
Ó jọra wọn ni o, a máa ló jọra wọn ni o. Bàtà àdẹ̀ ní kí la fẹ́ ṣe, kí la fẹ́ bọ́ lọ́run rò.
All right.
Wẹ́ ìwọ continue iṣẹ́ o.
No problem.
O ti gbọ́, máa wá wèrè yẹn kiri lọ́tún lọ́sì, òbí tó bá lè wá dé.
Wàsíù.
Bàbá, ẹ dákun, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ṣé rí gbogbo ìgbìyànjú mi àti ìgbìyànjú ọkọ ọmọ mi lórí pé à ń wá wèrè yìí, bàbá, pàbó ló já sí i. Ṣé nígbà tí mo tún wá wọlé lọ, tí mo lọ wo ọmọ mi, bàbá, ìwé máa fi débẹ̀, condition tí mo bọ́mọ mi ò dáa.
Condition ẹ̀ ò dáa, bàbá, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ, ẹ jọ̀ọ́. Ah, bàbá.
Wọ̀mí ọ̀dà o tiẹ̀ sì jókòó ná, jókòó, jókòó ná, jókòó.
Ah, jókòó.
Ẹni ńgbà tẹ́ ẹ wọlé níbi tí mo tẹ́ mọ́ sí condition rẹ̀ ọrí bákan yóò rí bẹ́ẹ̀ ńgbà tá a ní bá ò rí wèrè ara ẹ̀ ò lè yá, kí lẹ fẹ́ kí n ṣe?
Bàbá, kò sí àrà tí mi dá láti wá wèrè yẹn. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, mo tún lọ bá gbogbo àwọn ọdẹ tó ń ṣọ́ àdúgbò yẹn, àtúnjọ keep vigil ni sà. Àárí ẹ wá jọ torí Ọlọ́run, Ṣadé gbọ́dọ̀ kú. Kí ni ọ̀nà àbáyọ míì tí a lè ṣe tí Ṣadé òfin ní kú, tí gbogbo wọn tó ṣe máa kú lára ẹ̀? Kò sí nǹkan tẹ́ bá ní ká ṣe tá à ní ṣe o.
Ẹ̀yin ò ti mú un dáì náà lójú báyìí pé ó ní bá.
Ah, bàbá, mo gbà.
Ọtí yẹ yín pọ́ ní bá.
Mo ti gbà sí ipò ní bá.
Bàbá, ó ní bá.
Bàbá, ó ní bá. Àwọn bàbá, ẹ ṣàánú mi, iyekíye tó bá máa ná mi, bàbá, ẹ sọ fún mi, bàbá. Máa ná o, máa ná, bàbá, máa ná.
Tí n bá dẹ̀ tó ní pé mo lè ṣe fún yín, ẹ̀yin ò ná yín lówó.
Ah, bàbá, ẹ dákun o, iyekíye tó bá máa ná wà, bàbá, mo ṣetán àti ná, bàbá, máa ná. Nǹkan kò gbọ́dọ̀ ṣọmọ mi, bàbá. Ah, ó pọ̀ lọ́wọ́ mi, ó pọ̀ lọ́wọ́ mi, bàbá. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Kì í tẹ̀ wá ṣòwò tẹ́ ẹ̀ ná yẹn gan ni kókó, wàhálà tí ó fẹ́ mi gan ṣe ó ti pọ̀ jù.
Ẹ dákun, ẹ má bínú, bàbá. Ṣé ní wàhálà tẹ fẹ́ ṣe yẹn? Ah, bàbá, máa sanwó ẹ̀, máa sanwó ẹ̀, bàbá, ẹ ṣàánú mi.
Bẹ́ẹ̀ ni, àjọ máa sọ, àjọ máa sọ ni a sọ.
Ẹgbẹ̀rún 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 lọ́nà 100 ó tún lé 30.
Bàbá, kí lẹ̀ ń sọ yìí? Ṣadé ju ẹgbẹẹgbẹ̀rún lọ́nà 30 tẹ́ ẹ̀ ń sọ yìí lọ. Ẹ kàn sọ iye tó jẹ́, àwọn máa sọ, máa wá kára Ṣadé ti yá ni.
Bẹ́ẹ̀ ni bàbá, ọmọ mi ju gbogbo owó tẹ pé lẹ́yìn lọ, bàbá, á san. Kí ló ṣe wá tà ní sọ, bàbá, á san, á san. Wá ṣe bí tẹ̀mẹ́ wà lọ́wọ́ ẹ?
Ó wà.
Ètèmi náà wà lọ́wọ́ mi. Ó yá, jà lọ sí di machine, bàbá, machine á pọ̀.
Ó ní bẹ́ẹ̀ tí lẹ́ wá wèrè ohun tí ẹ ò rí o, ó létò kan tèmi ó ṣe. Àgbo kan ní í pèsè rẹ̀. Àgbo yìí, ìgbà tí mo bá pèròjà rẹ̀ tán tó dòun gan, tí mo gbé lé ná, tí mo sà báwọn bàbá mi ti sà, ẹ̀yin kọ́ yìí, iṣẹ́ yóò kàn la.
Ah, bàbá, ẹ dákun.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ dákun, bá mi ṣe.
Wèrè wọn wà fúnra rẹ̀, fúnra rẹ̀ ni ó wà kó náà gbóhùn. Tó bá ti lè wá kó náà gbóhùn, ọmọ yìí ń dénú.
Bàbá, wọ́n ní ti wá.
Bàbá, ẹ ṣé, ẹ bá mi kó, ẹ bá mi kó.
Àjùpọ̀ ń tagbé, àjùpọ̀ ń talùkù, mọ̀nàmọ́ná ṣojú ọ̀run kiri, agbada ńlá ní ṣojú iná kẹ́ríkẹ́rí. Ọmọ rí igbá àwọn èrí jíjókòó ilé ògbà ọ̀nà ògbà ní í ṣe wí àhárà gbà báyìí o. Ọmọ rí odó kì í jẹ́ kí ìyá ẹ̀ ò sinmi ẹ̀ ń bí kíbi tó bá wà báyìí. Eré tètè ń tekọ agérige, ó yá gbéra ńlẹ̀, àkọsìmàbà ìgbó wọn ọmọ rẹ̀ ò dúró báyìí o. Ẹ̀yin. Ojú ọ̀run ló bolẹ̀ dẹ́dẹ́dẹ́ yìí. Tó Elédùà fún mi láyè ń ṣe tèmi náà o, wọn ò pa ọ́ láṣẹ o, wọn ò pa ọ́ láṣẹ o, àṣẹ náà níná fi jó o, tóòrùn lóòrùn fi ràn. Bí mo bá parí ètò tí mò ń ṣe yìí, bàbá ẹ lè dàjò lẹ̀, ìránṣẹ́ kan èédì kan lọ́wọ́, ẹ lọ́ọ́ rọ̀ síbòmíì, bẹ́ẹ̀ ò ti jẹ́nu. Kánkán báyìí léwé iná jọmọ wàrà ńlọmọdé bọ́kọ̀ èsìsì ẹ o, ọ wàá kó náà yìí fúnra rẹ ni.
Yeah. Masu. Super D. Ẹni bá fẹ́ náwó kò kí sùn. Máa sùn. Ẹni bá sùn kò lè sùn. Máa sùn. Ó yá jí. Máa sùn. Má sùn o.
Àná jí.
Máa sùn. Ìkàwọ́ lásán. Kórí mi dákun gbé mi ga. Kórí inú mi má bà tòde jẹ́.
Kò ẹ̀ mọ́ lẹ́ẹ̀mọ́ lọ. A ò níyàwó èrè tọmọtọmọ ẹ̀ ṣàmì o. A ò níyàwó èrè. Ẹni bá fẹ́ náwó kò kí n sùn. Máa sùn. Ẹni bá sùn kò lè sùn. Máa sùn. Kó yá jí. Máa sùn. Má sùn o. Máa sùn. Call me Super D oyo. Má sùn o. Má sùn o. Yeah. Má sùn. Super D. Ẹni bá fẹ́ náwó kò kí n sùn. Máa sùn. Ẹni bá sùn kò lè sùn. Máa sùn. Kó yá jí. Máa sùn. Má sùn o. Máa sùn. Ìkàwọ́ lásán. Kórí mi dákun gbé mi ga. Kórí inú mi má bà tòde jẹ́. Kẹ́lẹ́dá mi má gbà bọ̀dẹ̀. Ẹni bá fẹ́ náwó kò kí n sùn. Máa sùn. Ẹni bá sùn kò lè sùn. Máa sùn. Ó yá jí. Máa sùn. Má sùn o. Máa sùn. Apẹ̀mọ́ lóko ilá, àṣẹ sínú ìlàsà. Òkú ẹ̀mọ́ lẹ́mọ́ lọ. A ò níyàwó èrè tọmọtọmọ ẹ̀ ṣàmì o. A ò níyàwó èrè. Ẹni bá fẹ́ náwó kò kí n sùn. Máa sùn. Ẹni bá sùn kò lè sùn. Máa sùn. Kó yá jí. Máa sùn. Má sùn o. Máa sùn. Call me Super D oyo. Má sùn o. Má sùn o.
I really thank God.
Ẹ ká sà. Ǹlẹ́, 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 ǹlẹ́. Ó kú tọ́jú, ó kú tọ́jú.
Ẹ ṣé gan.
Ah, kò tọ́pẹ́.
Inú mi dùn gidi gan ni. Àbí Fọláṣadé kọ́ ni mò ń wò yìí tójú ẹ̀ ti ṣe rètérètè yìí? Ẹ ṣé gan sà. Ẹ wo, obì yín ti gbó lápò tèmi báyìí, mo tún máa kó fún yín sí ni o.
Ọ sọ bẹ́ẹ̀.
Ah, ká dúpẹ́ tó a pé ẹ̀kọ́ gbó lọ́wọ́ àtẹ̀ ṣe ń kọ́. Ah, kí ni ká máa sọ?
Ṣé mi sọ fún yín, mo ní bí wèrè bá ti wá kóná àgbóhun, ara rẹ̀ ti yá.
Wèrè wá?
Ọ wà.
Wèrè wá kò ná.
Kò ní kò. Ìgbà tó ti bẹ̀rẹ̀ sí í mú báyìí, ara rẹ̀ balẹ̀.
Bàbá, kí ló wá ṣẹlẹ̀ sí?
Wèrè fúnra rẹ̀ máa gbó.
Ó ṣe kí ló máa gbó?
Ó wà lágbàlá tí ń sùn.
Àǹtí ẹ̀ náà ti ń yá. Ṣadé, ṣé mo lè fojú mi rí? Nǹkan tí ẹ fẹ́ wo bó ṣe rí.
Ọ̀fẹ́ wo, ọ lè wo.
Ń bọ̀.
Careful.
Ǹlẹ́.
Ṣé sir.
Èmi fúnra mi ò get ara mi mọ́. Tí n bá ti rí ẹ, kò ń wù mí kí n rí èèyàn kankan mọ́ ni. Ọlọ́run, o mọ̀, ó kàn án dàbí pé wọ nìkan láyé mi, wọ́n gbogbo nǹkan mi. To God, kan béèrè tó bá ti wẹ̀ pé nǹkan ẹni mo fẹ́ máa ṣe fún ẹ.
Are you sure?
To God, Ọlọ́run.
Thank you.
Sorry, excuse me. Oh, excuse me. Yeah, what's up? Yeah, I'm okay. I'm okay. I'm fine. Mo wà lérí àbí kí lorúkọ bínú. Mo ṣá wà lérí àkànṣá. Yeah. Okay. Okay. All right, no problem. Yeah, two. All right, two, two, two. Okay. Thanks. Yeah, baby, what's up?
Hey, hey. Wá, kí ni gbogbo rubbish tó ń ṣe yìí? Ẹ́ mo wà lẹ́gbẹ̀ẹ́ obìnrin ń pè ẹ́. Ìyẹn ń sọ fún ẹ pé òun love ẹ, ó lè sọ fún padà pé ìwọ náà love ẹ, wá ń sọ tí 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 tá lérò pé ó fẹ́ máa scope.
Shade, stop.
Ó understand nǹkan tó ń sọ. Ó sọ fún mi pé tóun bá ti débẹ̀ yẹn, nọ́mbà kí ni mo wá sọ, ó wá sọ nọ́mbà mi, wá sọ fún mi pé nọ́mbà 2. Ó ń sọ nọ́mbà, mo ní 2, nọ́mbà 2 2 2.
Ọ̀gbẹ́ni, má fi nù mí, mo mọ̀ jẹ, mo mọ̀ jẹ. Wo, ṣé o rò pé màá ṣe ní mí ni? Ọ̀dẹ̀ ló pè mí àbí? Ah, mo mọ bó ṣe ń lọ, mo mọ nǹkan tó sọ fún obìnrin ló ń pè ẹ́, ó dẹ̀ ń sọ fún ẹ pé òun love ẹ ni. Ìwọ náà wá ti dá lóhùn náà. Gbogbo bí mo ṣe love ẹ tó, ṣó yẹ kó máa ṣe báyìí fún mi ṣá? Kódà o, it's unfair.
Ṣadé, I'm sorry. I mean, mo pé o máa cascope me, you understand? But to God who made me, I love you. I love you, you understand? So torí ẹ náà ni mo ṣe ń já àwọn ọmọ yẹn, o get? Mo dẹ̀ ti fẹ́ já wọn tán, you get? Mo promise ẹ pé ìwọ nìkan náà ló máa kú, ìwọ ni mo máa fẹ́.
Já gbogbo wọn lẹ̀. So omi ń pè lẹ́yìn ẹni tó pe ẹ yìí, wọ́n tún ṣì kù. Ah, kí ló tó ń ṣe báyìí fún mi ládùúgbò gbogbo ìfẹ́ tí mo ní sí ẹ? Eh?
Baby, tí wọn kẹ́ mi ń parọ́ fún ẹ, mo ti sọ tòótọ́ fún yín sìn. So God who made me, ìwọ ni mo fẹ́ fẹ́, mi ò ní nǹkan kan fáwọn ṣe. Please.
Are you serious? You know I love you so much.
I know, I love you too. Come on.
Rọ́mọkẹ́. Mo ń gbọ́ ẹ o. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo sún wa wo sórí nǹkan tó kó mi tí mo dẹ̀ sọ.
Jẹ́ ká wọlé.
Mi ò wọlé jọ sọ̀rọ̀ nulẹ̀, mò ń bá ẹ sọ ni. Mo sọ fún ẹ, sórí bọ̀bọ̀ Ṣẹ́gun tó sọ pé kí n máa fẹ́, ìwọ náà ló sọ pé kí n fẹ́. Ó ní ẹ aráàlú òyìnbó, ó lè máa lọ dé, tó bá dé ó ti lè fẹ́ yàwó sọ, ó ti lè jẹ́. Ìwọ náà ló sọ gbogbo ẹ fún mi lónìí kí n ṣe. Mo wá fẹ́ Ṣẹ́gun tó, mo tẹ̀ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Òun ni pé ọdún ẹni mo sùn sí lánàá, àjọ sùn mọ́jú ni lánàá yẹn náà báyìí, oríṣiríṣi calls, oríṣiríṣi obìnrin ló ń pè, kó tí wàá fún mi lẹ́ni respect, no regard at all. A kò máa gbé call ni, a bá wọn sọ̀rọ̀, a ṣe bó ṣe wù, ìyẹn lájọ fà báyìí títí tílẹ̀ fi mọ́. Ilẹ̀ tó wàá mọ́ tán, mo jáde, nǹkan tí mo gbàgbé síbẹ̀ ni mo ní pé kí n lọ mú. Bí mo ṣe débẹ̀ báyìí, mo bá pẹ̀lú obìnrin ni. Ọmọ kéèyàn tó wá báyọ̀ pẹ̀lú obìnrin kò feel any remorse, ó kàn dúró tóbìnrin yẹn ni. Mò ń pè, mò ń ṣe gbogbo ẹ̀, ó dúró tì ní, ó dá mi lójú pé bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, ẹgbẹ́ obìnrin yẹn ló ṣì wà.
Gbẹnu sọ̀hún, gbẹnu sọ̀hún, kí ló ṣe tó ń gbọ̀n, tó ń ké, tó ń gbọ̀n? Ẹ dúró lọ, ṣé ìwọ mọ̀ wípé ẹni tó bá fẹ́ fẹ́ fine boy, ó máa ṣiṣẹ́ ni? Àbí ọ̀rẹ́ ni sọ fún ẹ pé fine boy lọ́kọ ẹ?
Ọ̀rẹ́ mi, mo ṣiṣẹ́ ẹ̀, mo ṣiṣẹ́ ẹ̀, máa dáná láàárọ̀, máa dá lọ́sàn-án, máa dá lálẹ́, ó tún wá máa ń jóúnjẹ òru. Ó lè jí mi lórun gbà mí báyìí kó ní òun fẹ́ toast bread, máa lọ toast ẹ̀ fún ni. Kí ni mo tún fẹ́ ṣe?
Ṣé ìyẹn là ń bẹ̀ sọ? Sọ fún mi, ṣé ìyẹn ni mò ń bẹ̀ sọ? Ṣé gbogbo nǹkan tó kà sílẹ̀ yìí fine, ò ń dáná fún un, ò ń ṣe nǹkan tó yẹ kó ṣe, ṣé ìyẹn ni kó lóru pọ́kùnrin fi ń dúró sí yàn lọ́wọ́ ni? Ìyẹn ni kókó. Àwọn iṣẹ́ tó ṣìpọ̀ tó yẹ kó ṣe ò ṣe.
Mo ṣiṣẹ́ à, kí ló dé tó ń sọ báyìí? Ó yẹ kó jẹ́rìí ọ̀rẹ́ tó ní. Wo, ó bàjẹ́ nǹkan tá à ń wí. Tí n bá ń dáná kíṣìn báyìí gbà mí, tó bá jẹ́ kíṣìn ló ká mi, mo máa ṣe báyìí. Bójú ní báyìí náà ni máa ṣe fún. Kí ló tún fẹ́ kí n ṣe? Mi mọ̀ nǹkan tó
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ jáde kó kúrò. Ṣé gbogbo eléyìí ni mò ń bẹ sọ ni? Kí ló ṣe? Ṣé o mọ̀ wípé tó bá fẹ́ fẹ́ fine boy láyé yìí, ó máa tẹra mọ́rìn ẹsẹ̀? Yes, ó máa tẹra mọ́ ìrìn, ó máa rìnrìn tó yẹ kó ní, ó máa fi ẹsẹ̀ ẹ̀yìn tilẹ̀ ni. Kí ló ṣe? Wàá fi ẹsẹ̀ ẹ̀yìn tilẹ̀ débi wípé tó bá sọ fún yàrá jẹ́ pé ó yá jókòó síbẹ̀ yẹn, tó bá máa dé lọ́tún láìpẹ́ ló tún ti máa bá tí wọn ò bí dà kó kúrò níbẹ̀. Ah, fine boy ló ń sọ̀rọ̀ ẹ̀bí eléyìí. Wàá jára mọ́ra, wàá lọ bá àwọn bàbá, wàá bá gbàlagbà rìn, wàá jẹ́ kó mọ nǹkan tó ń pè lágbà, wàá mú ẹ̀rìnrìn gangan. Ah, ah, wàá gbé jókòó ni. Ó lọ sí kọjú kọjú mọ́ nǹkan tó ṣe bẹ̀ yẹn lẹ́lẹ́yà. Wọ́n ṣe máa ranjú òṣì kiri ni àwọn ọmọ yẹn náà máa ń fetí
Ọmọ gbọ́dọ̀ jẹ mí, ìyá gbọ́dọ̀ jẹ mí. Kí ló ní ká ṣe? Mi ò ní bàbá mi, mo bàbá mi ò mọ.
Fárẹ̀ balẹ̀, fárẹ̀ balẹ̀, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Ah, torí pé kò pẹ́ tí mo dé ṣọ́ọ̀bù lóde, mi tí bọ̀ bàtà. Mo kàn gbé báàgì fọmọ pé kí n jókòó, kí n tẹ̀ ṣe máa wo nǹkan tó tà lánàá. Torí kò. Mo rẹ́nikẹ́, mo rẹ́nikẹ́, nǹkan tó ń ṣe mẹ́rin gan ni kò face. Máa ṣe ṣọṣọṣọ kí ṣọ́ra àwọn ọmọ yẹn náà ya gbèrè gan bó ṣe rárá àwọn kékeré yẹn, gbogbo nǹkan tá à ń sọ ń fetí kọ lè ṣì dẹ níyà wọn, lè ṣì ní wọn. Ẹ̀fà rẹ̀ balẹ̀. Tó bá ti di ọ̀la nídàá ẹ̀ báyìí lọ́la, ìwọ ṣáà pè mí lórí aago kó wá bá mi kájọ lọ.
Ah, ọ̀rẹ́ mi ò understand. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ò yé ẹ, kò yé ẹ, kò lè dọ́là o, kò lè dọ́là. Wo ojúlọ́lá kan báyìí, ojú ló fi ń ṣorí.
Ah, wàhálà ti dé, ó ń ju ọ̀rẹ́ mi lára Ẹ ọmọ kò ṣẹlẹ̀ ní sùúrù bí Mo rẹ́nikẹ́.
gidi.
Ó yá, wá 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 bá mi gbé báàgì mi jọ.
Mo rẹ́nikẹ́ fast.
Jọ, mo ń lọ sìn mi ní pẹ́.
All right, ma.
Tó bá rí inú àwọn èèyàn tán béèrè mi, tó bá jẹ́ pé wọ́n fẹ́ rajà ta ọjà fún wọn nọ́mà, tó bá wá béèrè mi tó sọ pé nbo ni mo lọ, sọ pé ibi tí mo lọ ò jìnnà. Ṣé wàá ń gbọ́ nǹkan? Ṣé orí owó mi tó wà nínú dra mi tí ìṣàkáǹtẹ̀ rárá ńgbà tí mo délé ní mọ̀ pé mi wà òkè? Ṣé wọn náà mọ̀ dáadáa pé mi wà òkè? Jọ má fọwọ́ kan owó mi o. Tó bá dẹ̀ tí ń béèrè mi, kó máa dá wọn dúró, kó tajà, kó kọ́ sílẹ̀. Ó yá, jókòó. Gbogbo ohun tó bá dẹ̀ ta, kó máa kọ́lẹ̀.
All right, ẹ dúró.
Mi ní pẹ́ ṣọgbọ́n.
Yes, ma.
Ǹjẹ́ mo dojú tó lé ojú tó ko, ológìní bá gorí àjà, ojú rẹ̀ àtọ́gba lé àtọ́gba oko. Gbogbo ewé tí mo fẹ́ já pátá, ó yẹ ẹ fojú hàn.
Ọ̀bọ lewé olúbe wà o, ewé olúbe ọ̀kàrẹ̀ ọ̀ fojú hàn mi.
Bàbá o. Bàbá. Ẹ kúṣẹ́ sà.
Ọ̀kàrẹ̀.
Ẹ kújọ́ mẹ́ta.
Ọjàre, ọjàre, ọ jìnnà sí mi.
Ẹ wo bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, iṣẹ́ ni. Ọ̀rẹ́ mi ni mo mú wá sọ́dọ̀ yín ni, bọ̀ ó máa wù mí kó fi ẹnu ara ẹ̀ sọ nǹkan tó bá wá, torí mi ní lè ṣàlàyé dáadáa.
Ẹ káàsán sà.
Ẹ mọ kí ọ, mọ kí ọ.
Ẹ wò, ìṣòro kékeré kan ni mo ní. So bí mo ṣe wá lọ ṣàlàyé fọ́rẹ́ mi, ó wá sọ pé òun níbi kan tóun máa mú mi dé, pé tá a bá ti dé bíbà, ẹ máa mọ solution sí ìṣòro yẹn. Ẹ bàbá, nǹkan tó really ṣẹlẹ̀ ni pé boyfriend mi, as in ọkọ àfẹ́sọ́nà mi tájọ ń fẹ́ra wa, ojú ẹ̀ ò gbé bì kan.
Ojú rẹ̀ ò gbébì kan? Ṣé ká yọjú òun dànù?
Ah, rárá, mi ò fẹ́ ìyẹn, lágbára, ẹ má jọ.
Kí lọ wá fi àṣe gan-an?
Ẹ nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe ni pé kó jẹ́ èmi nìkan, èmi nìkan ló máa máa fẹ́, èmi ni máa fine jù lójú ẹ̀.
Èyí ò kéré. Ṣé ká mú kinní rẹ̀, ká mú ká yọ, ká sì dé mọ́nú gbá kí n gbélé ọ lọ́wọ́?
Rárá.
Ọ̀fẹ́ yun ìwọ láwàá tún ṣe o. Ọmọ ń jẹ wédú.
Ewédú, ọbẹ̀.
Ọbẹ̀ tó máa ń yọ̀.
Tọ́ ọ bá ṣe wédú tọ́ kí ọmọ ń jẹ.
Bẹ́ẹ̀ ni sà, ó máa ń jẹ, bẹ́ẹ̀ ni.
Ọ ti dè mọ́lẹ̀.
Ìyẹn wà òkè sà.
Ìyẹn wà òkè.
Kọ́dà tó bá fẹ́ yàgbẹ́, tó o bá sọ fún mi pé ìyàgbẹ́ tó o fẹ́ yà yìí o, jẹ́ ó da aago 12 òru kó o tó yà, kò gbọ́dọ̀ yà, yóò ṣe mọ́dì ni. Kọ́dà kò ní ó mọ̀ rèbì kan, ojú kan ṣo tí ó wà náà nìyẹn títí ó mọ fi dé. Èyí ò dáa.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀kàrẹ̀, kí la wà ẹ̀yìn ṣọ́ọ̀lẹ̀ bá ń rí 2,000?
₦2,000.
Ok, 2,000, ìyẹn wà sà.
Ọ̀rí.
Ìyẹn wà.
Ìyẹn kéré gan.
Ẹ̀yin ọmọ ọ̀sìn.
Ẹ̀hún bàbá, ó ní mo fi eléyìí sí sà, kẹ́ fi ra káàdì.
Ọ̀fẹ́ léyìí lé lórí. Èkú dúdú o, ọmọ ọ̀rẹ́ mọ̀ tó fẹ́ líle lórí. Tí o bá sì jẹ́ pé iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ yìí, ará gàbọ̀ kan lónìí, kódà ǹbá ní ọmọ tẹ̀lé mi nìṣó nínú ilé ni, àmọ́ ọ wàá fún mi lọ́jọ́ 4. Tí wọ́n bá dọjọ́ 4 kọ́ ọ padà wá, iṣẹ́ ẹ̀rọ ti wà ńlẹ̀. Ẹ̀yìn bọ́ọ̀ bá lè tẹ̀lé wá, dákun bọ́ nǹkan ọ̀fẹ́ nǹkan ránṣẹ́ sí mi o, ọgbọ́n.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bá mi ṣiṣẹ́ yẹn dáadáa o.
Sọ yẹ kó tún jẹ́wọ́ lọ́mọ sọ̀rọ̀ tó ń sọ yìí tó ń sì mọ̀ mí.
Ẹ má bínú, ẹ ṣé gan.
Èmi arí pẹpẹ jóògùn sí ọkọ ọmọ rẹ ní kejì ẹ mọ́ ọ lọ.
Ẹ ṣé sà, ó dàbọ̀.
Àwọn ọmọ ọ̀sìn, owó ò jọ wọ́n lójúmọ́ rárá.
Ẹ dúró, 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 má sọ fún mi pé nǹkan tó ń bá mi sọ lórí fóònù yẹn òótọ́ ni. Yá jẹ́ kí n mọ̀ péré ló ń ṣe o. Ṣé o mọ nǹkan tó ń sọ jáde lẹ́nu ṣá?
Jọ, nítorí Ọlọ́run, ẹni tí mo love gangan ó ti dé, mo fẹ́ padà lọ fẹ́ ẹ́. A ṣe tẹ̀sẹ̀ kan bodò ọ̀ní ti yan. Tí n bá wá kó ẹsẹ̀ méjèèjì sínú ẹ̀, jọ, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ nù ẹ́? Kí ló fẹ́ kó ṣẹlẹ̀?
Ha ha, obìnrin, ó ṣe máa ń jẹ́ pé nǹkan tẹ́ máa fẹ́ káwọn èèyàn máa pe àwọn obìnrin làwọn gan máa fẹ́ wù ní wànà. Dúró, ṣé ó ní àròjinlẹ̀ tẹ́lẹ̀ tó fi ronú ẹ tó fi wá bá mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Ẹ dúró, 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 eléyìí tó ti ẹ̀ ń sọ yìí dá o. Ṣé o ti gbàgbé nǹkan tí bàbá ṣe fún ni? Àbó ti gbàgbé nǹkan tó lò fún kó tó máa sọ́ọ̀sì pé o fẹ́ lọ sọ fún mi pé wò ó ṣe mọ́? Ṣé possible ṣá?
Ṣé yẹn? Torí ẹ̀ náà ni mo ṣe fẹ́ lọ bá bàbá. Má lọ ṣàlàyé fún un pé bàbá o, ẹni tẹ́ ẹ bá mi so mọ́lẹ̀ o, mi ò ṣe mọ́ o, ẹ lọ yanjú ẹ̀ láàrin ara yín. Ẹni tí mo fẹ́ fẹ́ gangan ó ti dé, mo dẹ̀ fẹ́ lọ fẹ́. Ṣé yẹn tún lé ní?
Ẹgbẹ́ mi ò ṣe sóhun jàre. Ṣé yẹn, kí ló ń sọ yìí? Ṣé o rò pé yẹn ṣe ṣe ni? Nǹkan tó fẹ́ ṣe yìí ò dáa o. Ó dẹ̀ yẹ kó rò dàdọ́ wọn lọ́mọ, ó dé ọmọ lọ́mọ mọ́lẹ̀ tó sọ di dandan dọ́ ẹ ó wá fẹ́ lọ sọ fún sí pé ò ṣe mọ́. Má ba yí ẹ̀jẹ̀, kò dáa. Nǹkan tó fẹ́ ṣe yìí ò dáa, torí Ọlọ́run, kò dáa.
Excuse me, kí ló ṣe ẹ́? Ẹ́, kí ni problem ẹ? Gbàrán mi tẹ́ ṣe wá fẹ́ dẹlẹ́rù, kí ló kàn yín gangan? Kí ló ṣẹlẹ̀? This is my life, life mi ni now. Mo dẹ̀ lè decide fúnra mi. Mi ò ń ṣọmọdé bó ṣe rí mi, mo mọ nǹkan tó dáa fún mi. Kí ló ṣe ẹ́? Ṣé family ẹ ní Ṣẹ́gun ni? Ṣé ẹ tán ni? Ẹ tí ẹ wá dúró, tó bá wá jẹ́ pé ẹbí mi, inú ẹbí mi ló wà, tájọ jẹ́ family, tó kì í ṣe pé àjọjọ́ rẹ̀ lásán, wàá wá sọ fún mi wípé kí n lọ fẹ́ Ṣẹ́gun tó wà promiscuous, tójú ẹ̀ ò gbé bì kan yẹn, wàá advice mi láti lọ fẹ́ nígbà tẹ́ni tó nífẹ̀ẹ́ mi, tèmi náà nífẹ̀ẹ́, tọ́lọ́ yàn mọ́ mi látòde ọ̀run wá, tó ti dé ǹsìn, ó wá ń sọ pé kí n lọ fẹ́ Ṣẹ́gun. Ah, mo sorry.
O ò rò bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tó wá bá mi tó ń gbọ̀ngbọ̀n lórí burúkú bí ewé jóbélé, o ò rò bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Mo need advice ẹ mọ́ lórí ọ̀rọ̀ yìí, and that is final. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo busy ni, mo busy.
Pé mo lè máa lọ àbí? Mo lè máa lọ àbí? Àánú ẹ̀ ò ṣe mí. Tó.
Tó bá délẹ̀ tán, wàá tún gbọ̀n bẹ́wẹ̀ ìjóbèlè wá bá mi, wàá dẹ̀ bẹ́ mi náà, orí ẹ̀ ti dàrú.
Ṣadé, nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣé mo kò yé mi? Because ó kàn ń act funny bákan, gbogbo wa ẹ kò fi bẹ́ẹ̀ yé mi mọ́. Tí n bá sọ fún ẹ pé kó máa bọ̀ nílé, wàá máa give excuse. Tí n bá ní mo fẹ́ wá bá ẹ náà, same thing náà ló tún máa ṣẹlẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan kan wà náà, at least a máa sọ. O ti understand? Ó kàn tún sáré pè mí náà pé ẹ o fẹ́ rí mi, ọ̀rọ̀ wà o. Bí a ṣe tán bí iṣẹ́ ká lọ sọ́nlé, ò ní rárá o fẹ́ wálé, o busy. Ẹ jẹ́ kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ, kí n máa bọ̀ ń bí ká sọ̀rọ̀ ń bá. Ìgbà wo la fẹ́ bẹ̀rẹ̀ gbogbo irú eléyìí? Jọ̀ọ́, táwọn èèyàn bá bí mi àti ẹ ń bí, kí ni kán sọ pé à ń ṣe? Irú kí la fẹ́ fi lélẹ̀ fáwọn tó ń wò wá náà? Kò make sense. Wọ́n máa wò pé ọtí náà máa mú káàkiri, bar náà máa ń jókòó sí.
Ṣẹ́gun, sórí lákọ̀ọ́kọ́ náà, má bínú pé mo pè é kúrò níbi iṣẹ́. But ṣó mọ̀ pé ńgbà míì àyè máa ń wà, kò ní sọ̀rọ̀.
Yeah.
Then ìgbà míì náà ọ̀rọ̀ dẹ̀ máa ń wà tí ò ní sáyè. But mo wá rí i pé time tí mo ráyè nìyí tí mo dẹ̀ lè bá ẹ sọ nǹkan tí mo fẹ́ sọ. Ṣé o rí, kò ń ṣe pé o ṣẹ̀ mí, o ṣẹ̀ mí rárá. Kì í ṣe pé mo lọ síbì kan pé bóyá wọ́n sọ pé ẹ kí n má fẹ́ o, pé bóyá o bad o. Àti pé látìgbà tèmi àti ẹ̀ dẹ̀ ti bẹ̀rẹ̀ relationship yìí, o treat me bad.
Thank you.
Nǹkan tó kàn wá ń bẹ̀ ni pé, Ṣẹ́gun, mo ní lè continue pẹ̀lú relationship yìí mọ́. Bẹ́ẹ̀ ni, sórí ìfẹ́ ó ti kúrò lọ́kàn mi. Mo ò love ẹ mọ́, ó dẹ̀ mọ̀ pé kò lè easy fún mi láti máa pretend. I don't love you anymore, please.
Ṣadé, lọ́sọ̀ tí ń ṣe fíìmù ni. No, mi understand ni o, because ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ bí àwọn tó máa act film yẹn. At the end of the day, wọ́n wá end ẹ̀ síbi tí wọ́n ti máa pé àwọn dẹ̀ break heart ẹ̀. Mo mọ̀ pé ó lè break heart mi now. Ah, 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 okay, mo love ẹ, o love me. Kí la máa sọ débi pé a máa bẹ̀rẹ̀ sí ní wò pé ah, mi ò ṣe mọ́, relationship kò lè work, kí ló ṣẹlẹ̀?
But Ṣẹ́gun, I just said mi ò ṣe mọ́, mi ò love ẹ mọ́. Àbí kí ló hard fún ẹ ń bẹ̀ ń sìn láti understand? Mi ò ní interest mọ́ ni. Ah.
Ṣadé, ó ti ń take ọ̀rọ̀ ẹ personal, èmi rò pé òun ṣẹ̀fẹ̀ tẹ́lẹ̀ ni.
Kí ni? Kí ló ṣẹlẹ̀? Má embarrass me now.
No, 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 láàrin ọkọ síyàwó ni everybody tó bá ń wò wá táwọn náà kì í bẹ́ ìyàwó wọn lé ni.
Will you just?
Oh, no, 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 don't tell me to stand up.
Ó dàbí ipò fẹ́ gbọ́ tèmi and I'm done here.
Ṣadé, I love you. Irú àlá burúkú wo lèmi ńlá ẹ̀? Ah, ẹ wo, ẹ jí mi jọ. Ẹ jí mi lójú àlá yìí. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní nǹkan tí máa mú, ẹ jí mi lójú àlá. Ẹ jẹ́ mọtí lójú àlá tí mo wà yìí. Oh my God.
Mo wá ń gbọ́rọ̀ rẹ.
Bó ṣe jẹ́ mo ti sọ fún yín.
Ní kí ni?
Kódà mo ti lọ sọ fún pé mi ò ṣe mọ́ o.
Bàbá mi o, wọ́n ní a kì í ṣàgìrò lọ́gbẹ́, a kì í dọ̀rọ̀ mọ̀gùnmọ̀gùn lókùn mọ́lẹ̀. Mọ́dọ̀wọ́ ọgbọ́n tí mo sọ fún ọ, mo gbìyànjú àti pé òfin lẹ̀ o. Ẹ̀dùn náà, níjọ́ kìíní àná tó wá sọ́dọ̀ mi, ṣé wọn ò kì ọ́ lọ ni? Mo ní bá ọba fi lè gbìyànjú àti sọ pé ọ̀fọ̀ ọmọkùnrin mọ́ wo, kọ́dà kórí wèrè ojú rẹ ni yóò mọ̀ rí lára ẹ̀, kórí ìyá rẹ yóò mọ̀ bùyá rẹ sọ nítorí wọn ni yóò mọ̀ ṣe bí. Mo gbìyànjú àti filẹ̀ o, nǹkan burúkú ó ṣẹlẹ̀ sí o.
Bàbá, gbogbo nǹkan tẹ kálẹ̀ kó máa ṣẹlẹ̀. Ṣé bóun ló máa ṣẹlẹ̀ sí? Ṣebí kì í ṣe mi? Ṣebí nǹkan kan ò ní ṣẹlẹ̀ sí mi?
Ẹ kò sí ní tí ó ṣe ọ.
Ẹ no problem, kò sí wàhálà.
Problem wà, mo filẹ̀ o, mo ṣàfilẹ̀ lèmi sọ fún ọ nítorí àti ràfẹ́ rẹ sọ́kàn rẹ̀.
Bàbá, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ọmọkùnrin yẹn náà kò nífẹ̀ẹ́ mi tẹ́lẹ̀. So tó bá wá ṣe bó ṣe bẹ́ẹ̀ ṣe sọ pé ó máa máa ṣe yẹn, I'm okay with it, kò sí wàhálà. Ṣé ti gbọ́?
Àti bọ́ ràfẹ́ rẹ mọ̀ ṣe bẹ́ẹ̀.
Bàbá, ẹ wò sà, nǹkan tí mo fẹ́ sọ òun ni mo ti sọ fún yín yẹn. Ó dàbọ̀ sà. Ó dàbọ̀ sà.
Ọ ń lọ. Ṣáwọn ọmọ yìí ò bá yẹ jẹjẹ, wọn ò dá yẹrù, wọ́n ti sàbíkú dolóògùn dèké báyìí.
Ṣadé. Ṣadé, ìwọ ló yà mí wèrè. Ṣadé má mi rí. Ìwọ ló fi wèrè ṣe mí. Bàbá.
Ṣadé ló fi wèrè kan mi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì kọ́.
Ah, tààrà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ lè ń sọ, ẹ ń sọ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Ṣadé, kí ni mo ṣe fún ẹ? Ṣé wọn kì í love èèyàn ni mo love ẹ ni? Ó wá wò pé nǹkan tó yẹ kó ṣe fún mi ni kó fi wèrè kan mi. Ah, mummy, ẹ má bẹ̀ mí, ẹ lè understand.
Mo họ, mo họ.
Mummy, ẹ họ.
Mo họ.
Ṣé mo pé gbogbo àwọn tó wà tà tí bá ń lọ sí wọn máa rí bẹ́ẹ̀ ni pé kò lè tán lára ọmọọba kó má kú dàsákì. Tí n bá rẹ́rìn wá ní wèrè ṣe ń ṣe mí, tí n bá tún fúnra jù wọ́n tún ní wèrè náà ṣe ni.
Ẹ wò mí nígbẹ̀yìn ọ̀nà, nígbẹ̀yìn ọ̀nà. Ìwọ gan ọmọ pọ̀ ya wèrè. Àwọn èèyàn lọ sọ fún ọ ìgbà tára rẹ ti yàtọ̀ ṣẹ̀ wá ń gbẹ̀yìn ní ọlọ́dì nǹkan. Wò mí, kì í ṣe pé òun ló déédéé yà òun wèrè. Sórí oògùn tó fi sóúnjẹ fún ọ tó jẹ, kì í ṣe pé ó yà ń wèrè, àmọ́ kò kàn ní jẹ́ kọ́kàn rẹ balẹ̀ ni. Ara rẹ ò ní lélẹ̀ lásán ni, ìfẹ́ rẹ yóò máa wà lọ́kàn rẹ, yóò so mọ́ ọ lọ́kàn ní gbogbo ìgbà. Àmọ́ nínú gbogbo ìwádìí tèmi gan alára wá ṣe, ṣé o rí nínú àwọn ohun tó fi pilẹ̀ ohun tó lò fún ọ, èèwọ̀ tí wọ́n gan ò gbọ́dọ̀ jẹ tó jẹ́ tìdílé yín ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èyí ló gbòdì lára rẹ̀, èyí ló yíwọ́, kì í ṣe nǹkan tó fún ọ jẹ gangan lọ́yà ń wèrè.
Ọkọ, mo fi Ọlọ́run bá bẹ̀.
Béèyàn ò ti jẹ́ nù.
Má bínú, jẹ́ ká gbà wípé nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. And ìgbà ìmọ̀ ni òun náà ti ráyé sìn, ó ti dáyé mọ̀. Jọ̀ọ́ bá mi dáríjì ẹ́. Ó ṣàgbọ́ nǹkan tí bàbá sọ, wọ́n lóògùn ìfẹ́ ló ṣe fún ẹ. Ẹ wo bàbá, mo ti rí nsìn pé ara ọmọ mi ti yá.
Bẹ́ẹ̀ni.
Ṣé èmi àti ẹ lè máa lọlé àbó ní nǹkan míì tẹ́ tún fẹ́ ṣe fún un?
Ara rẹ̀ ti yá. Àmọ́ nǹkan kan ló kù tí a fi kágbá rẹ̀, tí gbogbo ẹ̀ ó sì bọ́ sójú bó ti yẹ kó rí. Ẹ jọ, ta ni àfẹ́sọ́nà rẹ̀ náà méjèèjì gan?
Òun ló jókòó yìí.
Ta ló ń pò ṣe sí?
Gentleman. Ṣé o mọ̀ pé mi ń tọ́ ẹ? O ti ń tọ́ mi, o fẹ́ tẹ́? No, o fẹ́ bàbá, ó máa tẹ́ o. No, mummy, ṣé ẹ sọ fún mi, èmi jìyà fẹ́ náà, èmi yà wèrè fúnfẹ́, kí ni ṣé nǹkan kan ìwọ jìyà kankan ni? Mummy, ẹ dẹ̀ jókòó síbẹ̀ yẹn, ẹ tún nawọ́ sí i torí kó dé láti abroad tí wọ́n ti fi wèrè kàn. Ẹ sọ fún o, ẹ sọ fún mi, mi fẹ́ sọ̀rọ̀ o, mi fẹ́ sọ kankan o.
Ẹ ní sùúrù lórí tàkà àdé yìí, ẹ ní sùúrù, ẹ ṣe sùúrù fúnra yín, ẹ ṣe sùúrù. Ẹ ìyá ọmọ, ara rẹ̀ ti yá, àmọ́ nǹkan kan tó kù tá a ṣe ni wípé èyí tó bá jákọ àfẹ́sọ́nà rẹ̀ gangan, ẹbọ tá a pèsè rẹ̀, èyí lòun ó bá gbé, ọkọ àfẹ́sọ́nà rẹ̀ ni ó bá gbé lọ́sàn-án gan náà ni ó sì gbé. Bọ́ bá ti gbé ẹbọ ń ọtán, gbogbo nǹkan bọ́ sí bó ti yẹ kó rí nù. Àlàáfíà jẹ́ pátápátá nù, béèyàn ti jẹ́ nù.
Ìgbà wo ni kó wá gbé?
Tó bá ti ṣe tán kó wí fún mi.
Akíkanjú mi, Fúnṣọ́.
Ọkọ àdúrótì.
Ẹ wò, mo gbọ́ yín gangan ni o, ṣùgbọ́n mi ò gbà á. Ṣadé ló fà. Bẹ́ẹ̀ ni Ṣadé, ìwọ ní gbogbo àdìgbà tèmi wà lọ́hùn tí mò ń hustle, tí mò ń fi agídí wá owó nínú òtútù, káyé ẹ lè dá, káyé mi lè dá, káyé àwọn ọmọ tá a fẹ́ bí kó lè dá. Ìwọ ọmọ ọdún mélòó gangan ni ẹ ná tó ti mọ́lé babaláwo, tó ti ń double date? Ṣé bí tàrí lélẹ́yìí ni? Ṣé mo mọ iye ọkùnrin tó tún ti fẹ́ ni tó ti alákòógórí ẹ̀? Èmi ò lè ṣerú ẹ̀, mi lè ṣe ìnà sí bàṣáwù. Ọlọ́run ní jẹ́ngẹ̀rẹ̀. Bàbá, ta ló mọ̀ pé tí mo ṣe ń bọ̀ àbí gan bóyá ṣe ló ti dìbẹ̀ wọ́n bí kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìgbìyànjú lẹ́yìn ó gbìyànjú
Mọ́mì, mo mọ̀ yín dáadáa. Tákẹ́ mi mọ̀ yín ni. Mo fẹ́ kọ́ ni o, àkọ́gbà lọ́mọ yìí o. Bọ́dẹ̀ ṣe máa rí fẹ́ni tó bá kọ̀ tí ó bá gbà nìyẹn. Èmi ò bá gbé àbí junction ibi tá a dé ìsà, mo bọ́ pé mi lọ́kọ̀ àfọ̀sílẹ̀ kúrò fún ẹni tó yẹ pé kọ́líìgì ni wọ́n, ẹ̀wọ̀n wọn ti jọ òye yín. Ẹ jẹ́ kó bá gbé níta jọ dé èmi ń lọ.
Fúnṣọ́.
Èyí kan ló kàn nírú àsìkò yìí.
Ọkọ mi, èmi gan ṣe rí sìn pé ìfẹ́ òtítọ́ ló ní sí ọmọ mi. Ìfẹ́ bí èjì òwúrọ̀, ìfẹ́ tí ò lábàwọ́n.
Òun ló ní fún ọmọ mi. Ṣé ó kó àdúró tì. Sórí pé alákọ̀ọ́rí ẹ̀ ti lọ ń tiẹ̀, tó túmọ̀ sí pé kò nífẹ̀ẹ́ ọmọ mi. Àmọ́ ìwọ ló nífẹ̀ẹ́ ló ṣe dúró. Jọ. Ẹ bàbá, ọkọ ẹ̀ náà ló jókòó yìí. Òun náà á gbé ẹbọ náà. Á gbé. Ọkọ rẹ̀, ọkọ ló jókòó yìí. Mo mọ̀ ọmọ tán alákọ̀ọ́rí ẹ̀ ni o tó mọ̀ mẹ́kó máa dìde. Èmi náà ti ń wò láti yọ pé kò nífẹ̀ẹ́ ọmọ mi. Àwọn iṣẹ́ ọkọ mi ṣo níyà yìí. Ọbẹ̀ bá mi pèsè ẹjọ́ ó gbé. Ẹjọ́ ó gbé. Bẹ́ẹ̀ni.
Jẹ́ ká lọ́ọ́ pèsè o.
Ẹ jókòó.
Kí mọ́ ǹdí.
Wọ́n dìde.
Ó ní kí ẹ ṣì jókòó náà.
Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bí mi, ṣé bẹ́ẹ̀ ṣe máa tàn mí stylishly tí mo máa lọ gbẹ́bọ tí mo dẹ̀ máa lọ kú ni?
Mi ò tán ẹ́. Olóyè dárí pé mi ò tán ẹ́. Torí ìfẹ́ tó wà láàrin ló jẹ́ kí èmi náà máa sọ nǹkan tí mo sọ yìí. Ó ti jìyà ìfẹ́ gẹ́gẹ́ bó ṣe sọ fún bàbá. Ó ti jìyà ìfẹ́, ó dẹ̀ di dandan kó tún jẹ adùn ìfẹ́. Bá gbé e jọ.
Ṣadé, you know I love you.
And I love you too.
Nǹkan nífẹ̀ẹ́.
I love you.
Ó nífẹ̀ẹ́.
I know. Then you know I can't do without you.
Same here. You know.
Mommy, mo love Ṣadé.
Èmi kò rí mo rí pé ó love ẹ.
Ṣadé ló kàn ṣètò o, bàbá ìjọ. Ẹni tó bá bá gbé ẹbọ yẹn, kí ló máa ṣe?
Pẹ́rẹ́ o, kò sí ohun tí yóò ṣe. Gbogbo ohun tí ń rùn lẹ̀ dànù.
Ẹ jẹ́ kí mọ́mì gbé bọ̀.
Ṣé o gbọ́ nǹkan tí bàbá sọ ni? Wọ́n ní àfẹ́sọ́nà ẹ̀ ni kò gbé. Èmi ò kí ń ṣàfẹ́sọ́nà ẹ̀, ìyá ẹ̀ lèmi jẹ́. Èmi ni ọlọ́kọ̀ tó wà wá sáyé, ìwọ làfẹ́sọ́nà ẹ̀.
Ẹ mọ́mì, ẹ̀yin tí ń fẹ́ láti inú ni kò ń ṣe sọ́nà. Ẹ̀yin lẹ nífẹ̀ẹ́ jù, ẹni tó bá nífẹ̀ẹ́ jù náà sọ pé kó bá gbé àbí bàbá.
Àfẹ́sọ́nà ni ó gbé.
Ẹ jẹ́ kí mọ́mì bá gbé bọ̀. Ẹ wọ ẹ jí. Ẹ má sùn. Ẹ jẹ́ kí mọ́mì bá gbé bọ̀.
Ṣẹ́gun fún mi. Mummy, Ṣẹ́gun ti lọ. Mummy, wọ́n ti lọ. Bàbá wọn méjèèjì ti lọ.
Kàyéfì mà lè yí o. Gbogbo ọ sọ nǹkan kan tí ò yé mi.
Kí ló sọ?
Ọ ní kí n mọ́ sùn kí n jí. Ṣé mo sùn ni?
Kò tiẹ̀ yé mi náà mọ̀, ṣé èsùn mi?
Ẹ bórí ìjókòó mo wà yìí.
Ẹ mọ̀ pé gbà mí ìyá jókòó, ìyá ti sùn. Ẹ bàbá.
Ẹ gbà mí, n ò mà rí ọmọ àti lọ́mọ àánú.
Bàbá ẹ tiẹ̀ dúró náà. Ọkọ̀ kìíní ti bọ́ta, èkejì ti bọ́ta. Ẹ jọ̀ọ́, tí a bá gbé ẹbọ yìí, kí ló máa ṣẹlẹ̀?
Kò sí ohun tí ó ṣẹlẹ̀ kan náà dàbí alára. Ẹbọ tá a ní kí wọ́n ó gbé, kóun ó lè lọ́mọ láyé ni, kó lè finú ṣoyún kó fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Kò jù báwọn lọ.
Nísìnyí tí ààrẹ ní gbé ẹbọ, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Kò sí ohun tó burú mbẹ̀, ẹni tí ò bímọ ó ń gbáyé.
Bàbá, pé kò ní lọ́mọ. Bíbí ni mo bì. Ó dẹ̀ ní dandan kó náà bí tiẹ̀ bàbá.
Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ, kò sí ohun tí mo lè ṣe séyìn.
Ìṣòro ayé ẹ lóde. Ìṣòro ayé ẹ lóde. Òwò ọwọ́ ẹ̀ ò tó. O ti fi gọ̀gọ̀ bàbá yìí.
Ẹ tiẹ̀ wo ẹ wo mo ti ń bàbọ̀ yìí. Tẹ́wọ̀n ò gbìyànjú. Tẹ́wọ̀n ò gbìyànjú. Táwọn ọ̀run malẹ̀ ò gbìyànjú.
Wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú bàbá, wọ́n gbìyànjú.
Ẹ wò mí, èmi gan.
Pé kò sí ṣíṣe bí ìmọ̀ bàbá.
Mo lóde lọ.
Yeah. Masu. Super D. Ẹni bá fẹ́ náwó kò kí sùn. Máa sùn. Ẹni bá sùn kò lè sùn. Máa sùn. Ó yá jí. Máa sùn. Má sùn o. Máa sùn. Ìkàwọ́ ò lásán. Kórí mi dákun gbé mi ga. Kórí inú mi má bà tòde jẹ́. Kẹ́lẹ́dá mi má gbà bọ̀dẹ̀. Ẹni bá fẹ́ náwó kò kí sùn. Máa sùn. Ẹni bá sùn kò lè sùn. Máa sùn. Ó yá jí. Máa sùn. Má sùn o. Máa sùn. Àpẹ̀mọ́ lóko ilá, àṣẹ sínú ìlà àṣà.
Mọ́.